Lọmọ yẹn Kàrámọ́tù kàrá. Ó fojú tutù nílé, pa ojú kàrá tọ̀nà nígboro, kàrá yìí sọ máa ṣe. Ẹ bá fi kàrá sí o, Kàrámọ́tù lọmọ yẹn, Kàrámọ́tù, Kàrámọ́tù, Kàrámọ́tù lọmọ yẹn, ọmọ òkàrẹ́, ọmọ òyọdẹ, ọmọ òsùn ẹgbẹ́, ẹ bá mi gbé fún Kàrámọ́tù o. Kàrámọ́tù, Kàrámọ́tù. Ganga ganga ganga, I dey feel you, I dey feel you, I dey feel you, Kàrámọ́tù. Ọmọ tó dẹ̀ nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ, kàrá, ọmọ tó ti màrá, tẹ̀lé mi ká lọ yàrá. Kàrá, kàrá, Kàrámọ́tù. Kàrámọ́tù.
Èmi ti ń pọ̀ tuntun kúrò lè. Ẹ là á máa lọ sí pálọ̀ yẹn pọ̀ sẹ́ẹ̀. Dẹ̀nà lọ sọ́dọ̀ woman tó ń ta jewelries. Èmi náà fẹ́ dá diamond yẹn gangan ló ń wọ̀ mí lójú. A máa ìbá ń bẹ̀ náà, ó sọ pé ìwà ńlẹ̀ ṣebí mi ti kọ́ ọ̀lẹ̀. Ẹ máa bẹ̀ tí bá ti débẹ̀ máa pè. All right then. Bóróró.
Ma.
Ń jáde lọ, mo expect àwọn deliveries kan. Tó bá ti dé, bàtà náà kó bọ̀ wá fún mi bí six pieces ni. Tó bá ti dé, kó ṣe kí ni? Kó make sure wípé o kò lọ fún Angelina àbí Angie àbí kí lorúkọ ọ̀dẹ̀ tó wà nílé yẹn. Ìgbà yẹn ni kinní kan kinní kan wá ṣẹlẹ̀, bó ṣe deliver ẹ̀ bẹ́ẹ̀ ni kì í ṣe bá ti bá dé. Ẹ tó dẹ̀ ń deliver nǹkan, wàá gba fọ́ọ̀mù lọ́wọ́ ẹ̀, á fún ẹ fọ́ọ̀mù, wàá fìlẹ̀, wàá sáìn pó ti gbà á. Kẹ mọ̀ kí jẹ́ kó rí pé kẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe o.
Mo ti jọ́ mà.
Lọ sí géètì mi.
Ganga ganga ganga, I dey feel you, I dey feel you, I dey feel you, kàrá ọmọ tó dẹ̀ nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ, kàrá, ọmọ tó ti màrá, tẹ̀lé mi ká lọ yàrá. Kàrá, kàrá, Kàrámọ́tù.
Ṣé woman yẹn ti jáde?
Ṣé ìyàwó yín sà?
Woman mélòó ló lè wà nílé? Ṣé ta ló máa pè woman ṣé wọ̀ ni? Mo ní ṣé woman yẹn ti jáde, ó ní ṣé ìyàwó mi àbí?
I'm sorry sir, ẹ má bínú sir.
Òun tó àti correct mi pé mò ń pe woman ní ìyàwó mi àbí mò ń pe ìyàwó mi ní woman ni. Ṣó rí ẹ pé ṣá? Ṣó ti jáde?
Wọ́n ti jáde.
Prado mi ńkọ́?
Ẹ Túndé sọ pé ẹni AC ò dáa, pé gas kò fill dáadáa, tó fẹ́ lọ fill gas ẹ̀.
Lọ fill gas AC láti àárọ̀. Ó dẹ̀ mọ̀ pé mò ń jáde.
Ganga ganga ganga, I dey feel you, I dey feel you, I dey feel you, kàrá ọmọ tó dẹ̀ nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ, kàrá, ọmọ tó ti mọ̀ra.
Méjì wà ọ̀tọ̀. No, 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 má worry, má worry. Àwọn máa ń kọ́.
Ó rẹ̀ wọ́n díẹ̀ sá, wọ́n wà ní.
Ọlọ́run á fún lálàáfíà.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ kú gbogbo ìgbà sà, Ọlọ́run á máa pèsè fún yín, kò ní tán bẹ́ẹ̀ lágbára.
Ganga ganga ganga, I dey feel you, I dey feel you, I dey feel you, kàrá ọmọ tó dẹ̀ nà gẹ̀rẹ́.
Ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ kàrá, ọmọ tó ti.
A ní kò fọkàn balẹ̀. Mo ní daddy ẹ̀ máa rà á. Yeah, you buy the car. It's no big deal now. Fọkàn ẹ balẹ̀. Ṣé bí mọ́tò ni ó máa rà á now? Ó tiẹ̀ wá wájú mi sìn. And so you have to talk to him. And tell him everything now. Be rest assured pé ó máa rà sí. Your son.
Ẹ báwo ni Tommy? How are you? Báwo ni studies? Ṣé everything lọ dáadáa? Okay. Tomiwa. Tomiwa. You know, I have told you severally pé there is time for everything. Pé the fact pé èèyàn lówó doesn't mean pé èèyàn máa ná anyhow. So táwọn ọ̀rẹ́ ẹ bá ti ń ra mọ́tò, táwọn parents wọn ra mọ́tò fún wọn, ṣé ó mean pé ìwọ náà gbọ́dọ̀ ra mọ́tò ni? Ó wà okay bó ṣe wà. Ilé tó ń gbé tí ẹ pé kò jìnnà sí school ẹ̀. Títẹ̀ pé ẹ̀yìn lẹ̀ sanwó lé. What is wrong with you? I'm telling you as a father, I don't want you to have a car now. And that's final. Ṣó ti gbọ́? Tí bá wá travel àti bá rí mọ́tò wọn díẹ̀, you know me. Tell me why you know me. I will talk to you later. Bye. Bye fún lọ́wọ́ mi.
Kamsin, kí ló tó máa ń ṣe báyìí náà? Why tó máa ń ṣe nǹkan tiẹ̀ báyìí? I don't understand. Kò kí ṣe pé o lówó tó lè fi ra mọ́tò fún ọmọ ẹ̀. Ó ní owó tó lè fi ra mọ́tò fún. Why don't you want to make him comfortable? Kó kọ̀ ra mọ́tò fún kó lè máa lọ láti school lọ sílé. Ó ṣáà live off campus ni. So it's just a little comfortability and òun sọ́ọ̀sì wọ́n máa ṣe, wọ́n máa di owó mú, wọ́n máa di owó mú. Kí ló dé tó lè ná owó tó bá ná fún ìgbà ló fẹ́ ná fún tó bá darúgbó? Àbí ìgbà yẹn ló máa náwó fún? Ṣé o mọ̀ pé ó ní àwọn ọ̀rẹ́? Àwọn ọ̀rẹ́ náà, they are doing the same thing, their parents are doing the same thing for them. Kí ló dé tó lè ṣe fún ọmọ tẹ? Why? Why you like this?
Sorry. Sometimes when you talk, I wonder. I really, really wonder. Because ṣé the only thing tó máa ń ràn kankan mọ́ ni tó bá ti rí nǹkan tó ti pè ní material, tó bá ti rí material things báyìí, wọ́n fẹ́ ra mọ́tò, wọ́n fẹ́ ṣe afẹ́fẹ́ ẹ̀yẹ, wọ́n máa like ẹ̀. Àwọn ọmọ tí wọ́n ń sọ pé ó fẹ́ ra mọ́tò fún yìí, ìjọ́ wo ló sì lọ́wọ́ wọn bẹ́ẹ̀ rí?
Mo ń gbọ́ ohùn àwọn ọmọ mi every day ni mo bá wọn sọ̀rọ̀. So I know they're fine.
Wọ́n bá wọn sọ̀rọ̀. Anyway, èmi ò ní ra mọ́tò kankan fún.
Tó bá sọ pé ò ní rà, kò sí problem, èmi àfọwọ́ mi rà. Màá rà fún wọn, kò sí problem. Because I don't know why you have to behave like that.
Okay, it's alright.
Mo ti ṣe tán mà.
Kí ló ṣe tán?
Mo ti pack àwọn aṣọ yẹn mà.
Ṣé o make sure pé o pack wọn accordingly?
Bẹ́ẹ̀ni mà.
A ní fún ẹ láṣọ fọ. Washing machine wà níbẹ̀, tó bá fọṣọ tán, wàá tún kó lọ sí laundry kan lọ iron ẹ̀yìn. O ò lè ṣe anything. Kó kàn fold aṣọ, kó dẹ̀ fold ẹ̀ bó ṣe yẹ kó fold ẹ̀. Ọ̀tọ̀ la máa wá bùbá, ọ̀tọ̀ la máa wá ìró, la máa wá gèlè níbi níbòmí. Mo mọ̀ bóyá ghetto ló rò pé ó ti ń to aṣọ ni. Tó bá dẹ̀ ti ṣe tán, oúnjẹ tó wà lórí inú yẹn, kò serve oúnjẹ daddy because èmi ń jáde, I'm staying in this house, I can't even take it.
Ẹ mummy, ṣé ẹ ṣì máa rán mi lọ sí ìwé yẹn?
Màá lọ fún ara mi, ok? Mo ní mò ń jáde, etí ṣá etí ò dùn ẹ́ sí ìgbà tó ń pẹ́ mò ń jáde lọ, màá lọ fúnra mi, ó ṣe.
Má bínú mà.
You can't even stand. I need to get out of this house.
Ganga ganga ganga, I dey feel you, I dey feel you, I dey feel you, kàrá ọmọ tó dẹ̀ nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ, kàrá.
Níbo làwọn tó ń tẹ̀pá ń bí wà náà?
Tẹ̀lé mi ká lọ yàrá, kàrá, kàrá, kàrá mọ́tò.
Ah ah. Àwọn tó ń tẹ̀pá ń bí màmá ẹ̀. Ẹ jọ̀ọ́ sísí mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ káàsán sà.
Sorry, excuse me. Àwọn màmá tó ń tẹ̀pá ń bí.
Ah, màmá, wọ́n sick gan-an, seriously. Wọ́n wá.
Ọmọ wọn gan.
Ó máa wà lé màmá òun ló máa take care ọmọ ṣọ́. Ṣé fẹ́ rà pa ni sà?
Actually, mo fẹ́ rí màmá rẹ̀.
Ẹ mú wá kí n lọ bá yín rà, ilé wọn ò jìnnà, just at the back of this building. Ibẹ̀ ní ilé wọn, máa sáré máa bá yín rà sà.
Ah.
Ẹ jókòó sínú mọ́tò, máa sáré lọ. Ilé náà wà. Ẹ mú wá.
Ẹ̀yẹ park dáadáa máa dé nsìn, máa sáré gan ni o. Ó ní 1,000 méjì.
Ẹ ṣé. Ẹ méjì náà ni 500 náà tà.
Mo ń bọ̀.
Ok. Ah, rọra o, rọra má ṣe.
Yes sir, yes. Ẹ pa yẹn ní sir.
Ó ti ó yá gan.
Ẹ mo sọ fún yín just here at the back of this building, mo kàn gba kọ́nà yẹn. Okay sir, ẹ take care sir.
Ẹ̀yà. No, wá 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 jọ.
Yes sir.
Kí ló ń ṣe ọ̀rọ̀ náà? Àdúgbò ló ń gbé àbí?
Bẹ́ẹ̀ni mo area yìí náà ni ẹ̀yìn.
Anyway, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mo káàdì nílé kò because bí mo ṣe ń wẹ̀ yìí ó dàbí o kàwé.
Sure sir.
Ah, ok. Kò pè mí. Then ní sùúrù ní sùúrù. Sùúrù jẹ́ kí n kàn wá owó kékeré kan fún ẹ gbà. Gbà.
Ṣé kí n lọ rẹ̀ pa wá?
Ẹ pa bíi ti báwo, wọ́n fi yẹn ṣe ayé tó bá fẹ́ ṣe.
Ganga ganga ganga, I dey feel you. I dey feel you. I dey feel you, kàrà ọmọ tó dẹ̀ nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ, kàrà ọmọ tó ti.
Mo ti gbé. Bá gbowó nísìnyí wá ní mo ṣògo owó wá wá díẹ̀.
Assignment.
Assignment.
Ọlọ́run wá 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 kiri Kàrámọ̀tù. Ọmọ mi.
Láìkí owó.
Owó lélẹ́yìí. Kí lowó ìbàdí ń bọ̀ ló ti wà?
Tí bá sọ sítórì owó yìí fún ẹ, wà ní mo rọ́ ni mo pé mo ti lo egbé.
Oya oya oya.
Jẹ́jẹ́ ǹjẹ́ ó mọ ìyá Rashidi tó máa ń tẹ̀pa yẹn. Mo kàn jókòó síbẹ̀ ni o, mo ń dúró de olórí burúkú ọmọ Kẹ́mi yẹn ni. N bá dúró síbẹ̀, mo kàn rí sílíkì mọ́tò. Mọ́tò yẹn mo ṣú ọ̀hún pé bí abí kan jábọ́ látọ̀run, kò ní nice car. Sọ pé kí ni bàbá yẹn wá? Wọ́n fẹ́ rẹ́ ẹ̀pà.
Ẹ̀pà.
Wọ́n fẹ́ rẹ́ ẹ̀pà. Gbàtọ́ débẹ̀ wọn bàbá yàrá Rashidi tó ń tẹ̀pà. Mo bá sọ wọn pé dádì ilẹ̀ fẹ́. Wọn náà wọ́n fẹ́ rẹ́ ẹ̀pà náà, wọ́n wá yàrá Rashidi. Ah, ó mọ̀ pé yàrá Rashidi síkì.
Ẹ̀hún sì kì í.
Mo bá ní à, òkè kọ́ máa rí i pé mo mọ ọ̀dọ̀ yàrá Rashidi. Wọ́n yẹ fún mi lówó báyìí. Bẹ́ẹ̀ lọ máa dé báyìí. Wọ́n kàn Ọlọ́run mi mọ̀ bóyá wọ́n bù ní o, bóyá wọ́n kọ́kọ́, I don't know.
Sáré bọ̀. Ọmọ mi.
Wọ́n kàn ṣáà ṣe pé thank you, wọ́n tún fi káàdì wọ́n fi gbà bẹ́ẹ̀.
Business card. Ó ti fi lé. Ẹ ń ṣètò láti paláyé, ó ti paláyé.
Mo kì í máa pe irú bàbá yẹn. Irú àwọn áńgẹ́lì bẹ́ẹ̀ ni wọ́n máa pe wọn. Wàá lọ jókòó síbi kan náà kan, wàá kàn mú fún wọn. Hello my daddy, ṣé wàá okay?
Ó yẹ kó ti paláyé. Èmi màá ti pè é pa. Màá dáhùn yẹn sí méjì, màá pa.
Wá o ti fẹ́ jẹ́ kó máa tutù ẹsẹ̀kẹsẹ̀, o máa ti gbàgbà bàbá mi, ẹ ṣé o, mo dúpẹ́ owó tẹ fún mi, mo appreciate o. Ẹ kó yẹ kó jẹ́ kó tutù kó tó pè é.
Kàrámọ̀tù, ọ̀rọ̀ owó là ń sọ bí tó ti bá wa yìí. Ó yá wá bẹ́ owó yẹn for hearing for seeing lásán.
Ẹ kò sí wèrè, ó yà bẹ́ẹ̀.
Irọ́ má jẹ́ kí n bẹ nǹkan tá a máa ṣe lélẹ̀. Ẹ jẹ́ ká lọ kọ́kọ́ wọ̀ gbòòrò. Kátà ká paint everywhere. Wọ́n máa ní kọ́ paint ẹ̀rẹ́, jẹ́ ká lọ paint ẹ̀ bí white.
Yellow.
Jẹ́ ká lọ mú pepper soup.
Lọ́dọ̀ yẹn ló tí mo.
Ọ̀ṣẹ́! Ẹ gbọ́dọ̀ mẹ́.
Ó yá adé adágbére. Ó yá ní ìdílé adágbére. Ọ̀rẹ́ mi ò lówó.
Yéè! Ṣùkúrẹ́ kí ló ń kọ sí o?
Yàrá kí ló ṣẹlẹ̀?
Ó ṣe Gábì tó wà ó lọ wàá gbá yìí.
Orí ẹ̀ wà ń bẹ kò dáàbò rẹ̀ yá mi. Orí ẹ̀ wà ń bẹ kí ló ṣẹlẹ̀ ti pẹ́?
Wàá fà náà.
Kí ló ṣẹlẹ̀ ẹ̀ kọ́kún bá wa?
Tósìn wá wá wá. Ó bá mi rí Tósìn ní ibẹ̀.
Ó ti pẹ́ tí mo ti rí màmá.
Ó ṣe màá rí ẹ létà wàá gbá yìí. Ṣùkú ẹ̀yà Ṣùkúrà! Yéè! Ó ti dé! Ìyá Kàrà! Yéè! Mo ti dé! Yéè! Ìyá Kàrà. Ó rẹ̀ mí. Ah, màmí. Ó rẹ̀ mí gan, honestly.
Kàrámọ́tù níwọ̀ ọmọ mùsùlùmí òdodo ló ṣe rádaràda látàná tó ti lọ òbójú ẹ̀yìn, ó tiẹ̀ rò pé bóyá ó fi èèyàn sílé.
Ìyá Kàrà, mo láì bẹ̀rẹ̀ máa ń ṣe. Ṣé fẹ́ lọ sọ́ra yín di monitoring spirit ní tẹ́ ń ṣọ́ mi? Ṣé mo jẹ́ bébì ni? Mo ṣe bébì náà, kí lẹ̀ ń wá mi fún?
Kàrámọ́tù, Kàrámọ́tù ò dẹ̀ ṣàánú mi, kó tíráì kó jọmọ ìdùnnú fún mi. Ìwọ lọ látàná bí ìgbà tó fi èèyàn sílé, ó tún wá darí délé ni wọ́n á ń bá ẹ sọ wọlé mi ní monitoring ti.
Àníkẹ́ bá máa sọ àwọn òyìnbó yẹn, ìwọ ni monitoring spirit ni wọ́n máa ń sọ.
Ó ti dà, ó jẹ́ monitoring spirit, ó jẹ́ bíríìtì, ó jẹ́ ìtàn mi ní nǹkan náà, kó já ti jẹ́ kan bẹ́ẹ̀. Ẹ ṣó dáa, ṣé wà ló ń hù yìí?
Ẹ wò Ìyá Kàrà, ẹ wò Mi kì í ṣe baby, number one. Then number two ni pé èmi gan ò fẹ́ di myself bíi títí yín. Ah, ẹ kàn lóyún fún bàbá kàrà kan, ẹ kàn lọ bí kàrà, ẹ fẹ́ kí èmi náà máa ṣe kárakára ni. Èmi ò lè ṣe kárakára o. Tí mo ṣe wà, èmi gan fẹ́ correct man tó wà okay, tí everything ma perfect, ẹ ti understand? Torí ẹ̀ mo yẹ wà yìí, mo ti ní àwọn, ẹ mọ̀, mo ti ní mo yẹ plan everything tó yẹ pé mi ní ṣiṣẹ́ rárá, màá kàn máa make owó, máa wọlé ni left, right, everything máa wọlé ni. And ẹ mọ̀ pé màámi adéjì kan wà táwọn olóyìnbó máa ń sọ, wọ́n máa ní pé when you are born poor and you die poor, it's a curse, not my portion. Ẹ wo màmá ẹ wo, ó ti rẹ̀ mí honestly, torí alẹ́ yìí mo sì máa jáde, ó dẹ̀ lè tọ́tún la kí n tó dé another fàájì ẹ get máa rí yín later.
Ọ̀túnla. Ṣé èèyàn rèé ọmọ tá a bá wí tó ń wárun kì ó ṣetán tó fẹ́ parun? Àmọ́ mò ń gbà ládùúgbà fún ẹ pé kórí mi ẹlẹ́dàá mi má jẹ́ ó parun. Ẹ̀dìyẹ tí a bá wá bá wí báyìí pé kó má lọ kòtò àìnú lọ́jẹ̀, tó bá kọ̀ tó nílá àfi dandan kóun lọ. Ẹ̀fílẹ̀ ntójú ẹ̀ bá rí adẹ faramọ́. Ẹ ṣáàrìnà kò lè jẹ́ fún mi ni, àbí ta ni mo ṣe tó jẹ́ pé bí ọmọdé yìí náà fẹ́ gbà mú mi? Ẹ wá dáríjì mi, kẹ́ ẹ ṣàánú mi.
Tẹ̀lé mi ká lọ yàrá. Kàrá, kàrá, kàrá mọ́tò.
Oh my dear.
Daddy.
No, it's alright. No, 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 no. Jókòó, jókòó. Máa ló ń tẹ̀. Pẹ̀lẹ́. Báwo ni, ṣé kò difficult àti débi ìyá?
No, not at all. Ẹ mọ̀ pé ìgbà tí mo pè yín tán lé lẹ́ẹ̀kan yẹn, ìgbà tẹ́tẹ̀ ti send address yẹn sórí fóònù mi, tí mo ṣe wò ó, mo wá sọ fọlọ́kadà, ó kàn ó wá, ó gbé mi wá.
Yeah.
Ilé ni mo ti gun ọ̀kadà yẹn.
Everybody come back.
Ẹ wò daddy, mi ò fẹ́ máa go into details lọ títí torí about 2 years ago mo ti lose our parents mi.
Oh, I'm sorry, I'm sorry. I'm sorry. Anyway, ìyẹn ń ṣe wàhálà. Sórí mo kàn rí ẹbí ẹ tó wà promising ni. Tó yẹ pé ó ní future. Mo sọ pé lẹ́yìn tó bá mi ra ẹ̀pà yẹn, mi ní kókó sọ mi pé kí n ràn ẹ́ lọ́wọ́ ní ṣá. You know? Irú àdúgbò yẹn mo ti máa wá sí bàbá tó wà kékeré. Mo láwọn ọ̀rẹ́ kan bẹ́ẹ̀ ń gbà yẹn tí yẹ pé
Hey.
ó ti pẹ́ gan-an gbà yẹn, ó máa ṣe wà kékeré. Àbí kó má tí ì bí ẹ gan. Anyway, so máa rí nǹkan táwọn ọmọ yẹn go through ń bẹ̀ yẹn. Àwọn ọ̀rẹ́ mi yẹn ń gbà yẹn, ah, daddy wọn ò ní nǹkan kan. But right now, ìkan wà ní America, then the other one ó ní company kan báyìí tó ń float ní South Africa. It's now very big, so mo kàn wò pé èèyàn lè help náà ni. A kàn máa keep in touch ni. Ó necessary gan kí màá ti máa keep in touch. So you ṣáà ṣì nọ́mbà mi, ó dẹ̀ máa lè pè, ó dẹ̀ máa pè mí regularly.
Ah. Ẹ wò, ṣe wá mọ̀ nǹkan, mo dẹ̀ wá fẹ́ mú, mo fẹ́ mú fóònù yẹn, bọ̀ oyún kọ́tà omi ńlá ìmọ̀ àwọn omi kọ́tà tó ti dọ̀tí tó máa ń rún gan yẹn, inú ẹ̀ ló jábọ́ sí.
All right, it's all right. Má wulẹ̀ bother. Fóònù yẹn ò ń ṣe big deal, ò ń ṣe big deal. Nǹkan tó délé lé ni màá lọ síbi kan máa get phone fún ẹ.
Ẹ bẹ̀rẹ̀ fún mi.
Ìyẹn ò ń ṣe wàhálà àtọ̀.
Èṣe daddy, èṣe sà.
Ọmọ àṣẹ ó dáyọ̀ mọ́
Má worry.
Yéè!
Kàràmọ́tù lọ́mọ yẹn.
Mo gbé sórí Ọlọ́run tó bá rí fóònù tó wà lọ́wọ́ mi, ó má dé, ó bad gan.
Kàràmọ́tù kàrà.
Ah, àyè tì, mo ti arrive Ọlọ́run. Áńgẹ́lì mi yẹn, áńgẹ́lì mi ẹlẹ́pà tí mo lọ bá rẹ̀ pa. Ẹ wàláì tàlẹ̀ ó ṣá prapra for infinite, ó bad. Honestly, ibo lẹ wà? Ọ̀dọ̀ ìyá mi náà, ẹ dúró dè mí bẹ́ẹ̀. Ọlọ́run, à máa wẹ́, a máa wẹ́ gidi gan, gidi gidi gan. Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, má pariwo, má loud ẹ̀, má loud ẹ̀, mò ń bọ̀. Ọmọ ní dígbẹ́ ládùúgbò yìí lọ bá fọ́ọ̀nù tó bá.
Àbí this is a small place tí mo ti rent ẹ̀ ti pẹ́ wọ̀. Mo fẹ́ fi ṣe ọ̀tọ̀ ni but àwọn pé máa suit ẹ̀.
My daddy, gbogbo nǹkan tó bá ń dáwọ́ lé báyìí, a máa yọrí sí rere, àlùbáríkà tó pọ̀ tó pọ̀, owó ńláńlá, iṣẹ́ kékeré, owó ńláńlá báyìí lọ́lọ́ máa ṣe fún yín. Àwọn ọmọ yín ò ní kú, àwọn ọmọ yín ò ní rùn, ẹni ní accident.
Ó ti tó. Àmì àmì àmì, dìde dìde jókòó. O ní láti ṣàdúrà tó pọ̀.
Really fine, sir.
Wo, I'm a very private person. Mi ò like ariwo, mi ò fi ro. So anytime bá fẹ́ wá síbí, I want to just come and cool off. I want to relax. I don't want any noise. You can pick bí wà pé compound and everybody tó wà bí everybody quiet. So please, that's the only thing tó lè fi ṣe mi.
Aside that, má kẹ́ni.
Àbọ̀dá yẹn, mo sọ fún yín pé mi ò ní ọ̀rẹ́ kankan. Ẹ mọ̀ pé mi ò ní anybody, àwọn family mi ti kú. Ẹ má worry. Ṣé ẹ rí nǹkan tẹ́ ṣe fún mi, mo really appreciate it, honestly. Whatever tẹ́ bá fẹ́, ẹ má worry. Mi ò ní anybody tí bá kọ́ wa.
Kò sí wàhálà torí ẹ má dúpẹ́ lọ́wọ́ mi tó yẹn, kò lè tó yẹn. Tí ẹ̀dá bá lówó láyé, tí ò bá lè fi ran ọmọlàkejì lọ́wọ́, kò lówó nìyẹn. Because owó tó ń fún wa, Ọlọ́run ló fún wa. A lè ṣiṣẹ́ fún náà, kí ká lè ṣiṣẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló fún wa lówó náà. Tí a bá lówó ta kàn fi ń ran àwọn family wa lọ́wọ́, tá àwọn ẹlòmíì tá a mọ̀ rí lọ́wọ́, Ọlọ́run ò bless wa. Bí mo ṣe kọ́kọ́ rí ẹ nígbà àkọ́kọ́, nǹkan tó sọ sí mi lọ́kàn ni pé ẹni tí ó ṣe ràn lọ́wọ́ ni ẹ, ẹni tí mo lè mú bí ọ̀rẹ́. Ọ̀rọ̀ àwọn ìwọ ṣáà ṣe dáadáa. Tí ibi tá a dé yìí, a ṣe máa kọjá bẹ́ẹ̀. Má dúró wà lọ, ẹ gbádùn kékeré ṣe lè ibi tá a ṣe ń bá la lọ, tá a bá débẹ̀, wàá mọ̀ pé ìgbádùn ọ̀tọ̀ ni. Tó ti yẹ sí wàhálà wo nípa mi. Jẹ́ ká wá eatery kan nítòsí ká lọ jẹun.
No, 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 no. Ah, eatery kẹ̀. Ah, daddy, I'm a good cook o. Ẹ má worry, ẹ kí n kàn sáré lọ bóyá màá rí ọjà kékeré kan rí àbí báyìí kí n sáré wá sí oúnjẹ.
Ah, no, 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 no. Ẹ a ṣe yẹn later.
Ẹ sure.
Nice food, má worry. No, má tún kúnlẹ̀ mọ́ jáde. Let's go, let's go. Ṣé kọ́kọ́ okay, ó kọ́kọ́ bá rẹ̀ nù.
Okay, sir. Okay.
Let's go.
Ẹ yàgò lọ́nà ẹgbẹ́ fún Kàrámọ́tù lọ́mọ ẹ.
Báwo ló ṣe mọ̀ ó wà sí iṣẹ́ òyìnbó?
Ẹ bá fi kàrá jẹ́.
Kàrámọ́tù ọmọlá.
Kàrá
Kàrá là ń béèrè.
Kàrámọ́tù. Ṣé ibi kọ́ ni nọ́mbà 20 ni?
Ẹ nà ibi ni nà.
Ibi ni Kàrámọ́tù ń gbé.
Ọ̀rọ̀ pa sílé wọ̀ ni.
Kò sẹ́ni tó ń jẹ́ Kàrámọ́tù nínú ilé yìí.
Ayé tì máa ń fún pẹ́. Báwa ni mo lè ta wọ̀ ó sùn mọ́. Ọmọ mi! Kàrámọ́tù ọmọ ayé! A máa wá nú ilé ẹni abala béèrè Kàrámọ́tù ó lóun ò dáyàn mọ̀. Ọmọbìnrin kan ni ó ṣerun bí ìgbé ewúrẹ́. Ó wálé, ó yá yọjú sí wọn ọmọ ayé. Ó jáde bọ̀. Ẹ máa ní Kàrámọ́tù sí ẹ̀mọ́ yàn. Ó ṣe wá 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 ọmọ mi wá. Ilé ńlá ló dé sí.
Ọ̀nà àwọn ọmọ yàbí.
Ọ̀ lè dáyọ̀ mọ̀.
Ẹ mọ̀ mí àbí? Kàrá leléyìí o. Kàrá ni o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ mí o. Ẹ dẹ̀ lè dá ẹ̀mọ̀ mọ́ láíláí. Láíláíláí jẹ́ kí n tún wá nǹkan tó tú. Ó dà ọkọ yìí dẹ̀ máa kó mágùn ẹlẹ́gùn.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Já máa lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ, kí ló gbọ́
Ó yà ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ọkọ yín ó sì ní má gun ẹlẹ́gùsí, ẹ má ṣẹ́gùsí fún wọn jẹ o.
Ilé ilé jàre.
Ó ti yé yín.
Ilé ilé myself nílẹ̀. Everything.
Kí ló wà lẹ̀?
Ilé ńlá ló já sí ọ̀rẹ́ mi. Ilé ńlá ló já sí.
Olóògùn ni wọ́n jàre.
Ilé ńlá ló já sí o.
Abalajọ òyìnbó ti sọ̀rọ̀ kan, wọ́n ní "Show me your friend and I will know exactly who you are." Ọkùnrin yìí láàánú ẹ̀ dẹ̀ ṣe mí o, ṣé kò tún wá kàgbákò báyìí? Ọlọ́run ò jẹ́ rí ẹ o.
Ganga ganga ganga, I dey feel you, I dey feel you, I dey feel you, Kàràmọ́tù mọ́tò dẹ̀nà gẹ̀rẹ́.
Ẹ̀gbọ́n, kí ló máa ń ṣe ọmọbìnrin tó máa ń ṣe bí jáwé jura náà?
Àtijọ́ tó ti dé inú ilé ni mo ti mọ̀ pé kò sí àlàáfíà kankan nínú ilé, àfi bí ẹni pé wọ́n ń dì í.
Ohun tó máa ń ṣe tó máa fi ń ṣe bí jáwé jura gan lèmi ò tiẹ̀ wá mọ̀. Látìgbà tó ti wọnú ilé yìí, èmi ni mi ò rí mú mi ní àpátímẹ́ǹtì mi o. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Orin ni láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣé ìyẹn ni ká wá sọ ni? Àbí táwọn oríṣiríṣi ọkùnrin tó máa ń kó wọlé ní gbogbo gbà. Wọ́n ṣáà máa máa pariwo ní irú ariwo oríṣiríṣi bó ṣe ń play orin. Bẹ́ẹ̀ náà máa máa dàbí ìgbà tó ń jà, tó ń pariwo, tó bá tún wá dalẹ́ ńkọ́, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yé ya lẹ́ máa máa gbọ́ oríṣiríṣi ringing tone. Ṣé wá ráwọn ọkùnrin tó ń kó wọlé yẹn? This is high time tá a máa wà security conscious because bó ṣe ń kó oríṣiríṣi ọkùnrin obìnrin wọlé tí èèyàn tiẹ̀ lè sọ pé èèyàn báyìí lélẹ̀, ó sú èmi báyìí.
Ẹ wò, àárín ìgbàdùn ògùn ikú mú bá lé lọ́rẹ́. Ṣé rí ẹni tó máa ń wá wá yẹn, bàbá yẹn, kó má dàbí ìgbà téèyàn da yẹ̀pẹ̀ sí gàrí onígàrí. Èmi ò lè bá téèyàn jẹ́, òun lèmi ò ṣe lè pè wọ́n kí n sọ fún wọn.
Ọlọ́run ò ní bá tèèyàn kankan wa jẹ́.
Àmì o, ẹ wò, ẹ wo ọ̀rọ̀ padlock tá a ti sọ láti jọjọ́ iná nìsín. Bó ṣe wà yẹn nìsín, mi tiẹ̀ mọ ẹni tí mo fẹ́ fi lọ́ba pé kí n sọ fún un.
Nǹkan tèmi kàn lérò bẹ́ẹ̀ ni pé tí ọ̀rọ̀ padlock òun ló bàjẹ́, ó dẹ̀ máa tún ṣe dandan ni. Tẹ́yìn ò bá lè sọ fún, èmi á sọ fún, tó bá runá lórí, a máa bá sọ. Èmi máa sọ fún.
Tó bá gbéná sórí, a máa bá gbé kalẹ̀ ni. Ọlọ́run á kó wa yọ lórí ọ̀rọ̀.
Ẹ wò ó, ẹ ṣáà jẹ́ kémi tètè máa lọ bí mo ní lọ.
Kàrá fojú tutù
Ó dáa,
Mi ní pẹ́.
nílé.
ẹ má pẹ́, mo wà nílé.
Ṣé bẹ́ẹ̀ wà nílé? Ó dà, kò sí wàhálà.
Ó
Yẹ́yẹ́,
Ó dà o.
dàbọ̀, ẹ yára o.
ojú kàrá ń tànà nígboro. Kàrá fojú tutù nílé. Ọmọ àsè ó dáyàn mọ́ Kàràmọ́tù lọ́mọ yẹn. Kàràmọ́tù kàrá.
Ẹ ti jẹun tán.
No, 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 so far,
Ṣé kò sí problem?
ó ṣe gan-an, kó tọ́jú mi. Máa wo bó ṣe ń kẹ́ mi tó ń gẹ̀ mi. Tó bá yẹ pé bí ìyàwó ilé mi ṣe ń ṣe sí mi lélẹ̀, ṣé wọn pé ìgbésí ayé mi ò bá má rí báyìí. Inú mi dùn bá ṣe pàdé o. Torí nígbà míì tí wàá rí àwọn ọkùnrin tó ń ṣèrànù káàkiri, wọ́n á máa bú wọn, wọn ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn nílé. Ìdí oríṣiríṣi lọkùnrin máa fi ń ṣèrànù. Àwọn míì ìdí tí ò necessary ni, but ṣe rí lè ìyàwó tí mo ní sílé tó bá rí bó ṣe máa ń ṣe, kò tí ẹ ń ronú pé kò ń tọ́jú mi, kò ń kẹ́ mi, kò ń gẹ̀ mi. Ṣé bó jẹ́ mo jẹ́ yín sìn, mo ṣe jó lówó tó. Owó tí máa ń fún ìyàwó mi nílé kó fi ṣe ọbẹ̀, mi ì fún wọn tó tó yẹn wọ oúnjẹ tó ń sè fún mi. Kò dẹ̀ ní gbé nǹkan tó fine báyìí, ọmọ ọ̀dọ̀ ló máa ṣe oúnjẹ fún mi. Wọ́n á kàn máa ṣe fàájì tí ẹ máa jáde ni. But anytime I come here, you are always at my service. Tí wọ́n bá dẹ̀ sí ní state kan ní life, èèyàn ní ìdẹ̀ tó máa tọ́jú wọn, tó máa pamper wọn ni. Wo sórí bó ṣe ń ṣe ni kò máa ṣe o. Torí bó ṣe ń tọ́jú mi, tí bá ti wà pẹ̀lú ẹ báyìí, inú mi máa ń dùn ni. Á dà pé kí ló máa bí mi bọ̀ láti ilé nígbà míì gan tí máa dọ́dọ̀ ẹ̀, máa kọ́ rẹ́rìn tó fọwọ́ kàn mí. Á dà pé wọ́n domi tútù sí mi lọ́kàn ni.
Ẹ ṣé, mo appreciate yín gan, honestly. Ṣe rí lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe sọ pé àrídùnnú ni mo jẹ́ fún yín, mo ò ní dìbànújẹ́ fún yín láéláé.
Àmín.
Gbogbo àdáwọ́lé yín bá máa yọrí sí rere. Ẹ mọ̀ pé bí èèyàn ṣe wà yìí, bí orphan náà lèmi náà jẹ́. Ẹ mọ̀ mi ní bàbá, mi ní màmá, mi ní anybody. Ẹ̀yin náà lè dẹ̀ ń ṣàánú mi. Ní agbára Ọlọ́run, ikú ò ní pa yín, àrùn ò ní ṣe yín. Mo rí yín as everything when it comes to my life. Mo ò ní ever disappoint yín.
Ṣé gan my dear, ṣé gan.
Ẹ jẹ́ kí n park ṣe gbọ́. Ṣé ẹ bá lọ relax ní orí couch mi yẹn? Màá join yín.
Okay, sure. All right, ẹ ṣé.
All right then. Rárá, ẹ take care.
Okay.
Ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ kàrá, ọmọ tó ti mọ̀ra, tẹ̀lé mi ká lọ yàrá. Kàrá kàrá Kàràmọ́tù.
Ẹ káàsán sà.
Báwo ni madam ṣe wà pa?
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Pẹ̀lẹ́.
Family nǹkan sà.
Àtọ́pẹ́.
Ẹ káàsán ma. Ẹ káàsán ma.
Àwọn ọmọ yín kọ́.
Àlàáfíà.
Àǹtí Ọpẹ́. Ó tó jọ́ mẹ́ta tí mo rí yín nínú compound.
Adúpẹ́ ma.
Ẹ wò,
Kàrá fojú tutù nílé.
bá mi ṣí gate máa.
Yẹ́yẹ́, ojú kàrá ń tànà nígboro.
Ṣé máa kọ́ mi?
Kàrá fojú tutù nílé. Ọmọ àsè ó dáyàn mọ́ Kàràmọ́tù lọ́mọ yẹn. Kàràmọ́tù kàrá. Ó fojú tutù nílé.
Ẹ káàsán mà, ó ti tójọ́ mẹ́ta tí mo ti rí yín.
Fa ojú kàrá tànà nígboro.
Ọlọ́run má jẹ́ kó jọ́kùnrin ló máa pọ̀ ọmọkùnrin olóṣì.
Kàrá yìí ṣọ máa ṣe. Ẹ̀yà kò lọ́nà ẹgbẹ́ fún Kàràmọ́tù lọ́mọ yẹn.
Báwo ni, báwo ni? Ọmọ mi, I don arrive o, I don hammer. Ah, àyè tì, gbàgbé bó ṣe lọ, gbàgbé òṣì Ọlọ́run. Bàbá ṣẹ̀ já ẹṣin kan fún mi ń sìn, ó bad. Na moto, no be cow, na moto, correct machine. Ọlọ́run ọba. Ok. Bọ̀ ṣó mọ nǹkan náà? Màá wá, màá wá, màá wá, màá wá, màá wá, máa rí, mò ń gbọ́ ẹ dáadáa, network yẹn ni ò ṣe. Mo máa wá wé pariwo, kò máa pariwo ẹ lọ bẹ́ẹ̀, máa pa lọ sọ́dọ̀ ìyá aláta wájú ilé màámi yẹn. Ẹ ok, ẹ ṣé ẹ ní kí wà bẹ́ẹ̀? Bá mi gbé fóònù fún, bá mi gbé fóònù fún Nikki. Ah! Hey! Ọmọ mi, oṣù ọ̀pá my portable. Alpha, kí ló ṣẹlẹ̀? Ah, sórí mo fẹ́ fún ẹ ní client kan tó bad ni o. Ṣé o gbọ́? Kúrò bí tó wà yẹn kó lè gbọ́ dáadáa. Ah, ẹ sórí nǹkan tó ṣẹlẹ̀ ni pé daddy mi mọ̀ ọmọ wọ́n lè lọ wálé mi, wọ́n dẹ̀ lè máa yọ bọ̀ mi ìfẹ́ risk ẹ̀, o ti understand? Ẹ mo fẹ́ fún ẹ ní client kan ni. Sórí client yẹn iṣẹ́ mi ni o.
Ah, irọ́ o, ah, mo sọ fẹ́ ni yẹn pé exactly bí mo ṣe rí ló ṣe rí pé iṣẹ́ ńlá ni ẹ o ju anything. Wà wá bá mi bá ṣeré gan-an mọ̀ bí mo ṣe máa ń ṣe yẹn gangan, everything dédé náà. Ẹ ló lè sẹ́ ẹ. Gbogbo kóòdù yẹn náà ló máa fún sẹ́ ẹ. Má wọ̀ọ́rì, ó máa ṣí ẹ dáadáa gan-an, ẹrù ńlá ni. Ẹ má gbàgbé yàrá yà ẹ o, má ti fi ṣe ẹrù ńlá sí, má gbàgbé yàrá. Ẹ àwọn má wọ̀ọ́rì. Ẹ ok, má wọ̀ọ́rì, má send gbogbo àwọn details yẹn sí ẹ̀ sìn, everything, number, address, all that, má send ẹ̀ sí. But tó bá ti ń lọ ọmọ mi ju gbogbo ẹ̀ tán ni. Gbọ́gìrì. Ok, mo máa wá sẹ́yìn, a máa lọ ṣe fàájì everywhere, ó ṣe. Aeroplane ọ̀rá fún mi. Ok, later, ó ṣe gan. Bàǹkà yìí sí later, later, later.
Ó fojú tutù nílé.
Lórí burú àwọn ayé wọn ti já ẹ lọ.
Máa ojú kàrá tọ̀nà nígboro.
Abáyá ìlànà tẹ ọ̀rẹ́ mi pọ̀.
Kàrá yìí sọ máa ṣe. Ẹ yàgò lọ́nà ẹgbẹ́ fún Kàrámọ́tù lọ́mọ ẹ.
Ayé tí ò jẹ́ ti wà o, ayé mi láìpẹ́ kí ló jẹ́ hello, I
Ẹni ò mọ kàrá nífi Kàrámọ́tù sí ẹ.
Gbẹ̀du eléyìí dùn ó lò.
Ẹ bá fi kàrá sí ẹ o. Kàrámọ́tù lọ́mọ ẹ.
Níbo àwọn alálà àdúgbò.
Kàrámọ́tù.
Karamatu irọ́ ni.
Kàrámọ́tù. Kàrámọ́tù lọ́mọ ẹ. Ọmọ òkẹrẹ. Ọmọ òyẹdẹ. Ọmọ òsùn ẹgbẹ́. Ẹ bá mi gbé fún Kàrámọ́tù o.
Ó yẹ wọnú ẹ̀wọ̀n. Ó jẹ́ pẹ́pẹ́. Ó jẹ́ pẹ́pẹ́ ọmọ mi. Ó jẹ́ pẹ́pẹ́. Ọ̀rẹ́ mi o. Ọ̀rẹ́ mi. Ọmọ mi. Ó fẹ́ gbọ́. Ládùúgbò yìí wọ́n ní sùn. Ìyá wọn. Ọmọ mi. Dúró dúró náà dúró náà dúró náà. Ta ló ṣerú eléyìí fún ẹ?
Ṣé o mọ̀ pé àwọn aláwọ̀ funfun kan wà, wọ́n kàn máa jábọ́ látọ̀run, áńgẹ́lì Ọlọ́run náà ń pè wọ́n, òun ló ṣe nọ́mà.
Àwọn ọmọ fọ́ o. So àwọn olóore kan wà tó ń já kiri ìṣòro bíi Kòkó Foundation.
Ọlọ́run
Èmi rò pé kòkùn nìkan ló máa ń ṣe bẹ́ẹ̀ ni.
náà.
Ókè, gbogbo ẹ̀yin ṣoore ṣoore ayé, gbogbo ẹ̀yin ṣoore ṣoore ayé ẹ̀ ní problem láíláí. Ẹ̀ ọ̀yà níbi tí bá yàrá bàjẹ́.
Ó yẹ ṣó lè wa mọ́tò ni?
Tí bá yà jẹ́ kí wà báyìí, jẹ́ kí wà báyìí.
Ó lè wa mọ́tò yìí.
Aláìmù, jẹ́ ká máa lọ. Ẹ ti gbé ládùúgbò yìí, ọ̀rẹ́ mi ti ra mọ́tò.
Lọ́jọ́ jókòó, jẹ́ ká lọ jókòó, lọ jókòó.
Ká lọ jókòó. Ká lọ jókòó. Ayé sì, ó ní ká wọlé, ó ní ká wọlé.
Ó yá yá, já lọ, já lọ, já lọ. Dúró, ọmọ ìyá láta iwájú ilé màámi yẹn, iwájú ilé màámi yẹn, ṣé ọkọ mi máa ń wọ aṣúkúṣe kankan?
Lọ síwájú ilé wọn tí wọ́n máa bàjẹ́.
Já lọ, já lọ.
Olóògùn kú ara ẹ̀ máa rẹwà lọ́dọ̀ ẹ̀, àní kò fomi sí, kò ní fomi sí.
Wọlé sínú mọ́tò, wọlé, wọlé, wọlé.
Wọ́n máa ṣe orí burúkú. Ókè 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 ókè. Wọ́n lọ sí ọmọ fún yàrá ta ẹ̀.
Ó yá, nìṣó, nìṣó ń bẹ̀.
Ṣé ká ṣe ọ̀rẹ́ mi?
Ẹ Kàràmọ́tù, Kàràmọ́tù,
Màámi.
ó ti wá gbàgbé mi síbí báyìí, ó dà mí nù, ó tiẹ̀ bójú ẹ̀yìn wò mí rẹ̀ mọ̀ pé mi ìná lómi tójú ẹ lọ. Ẹ kí ló dé tó ń ṣe báyìí fún mi?
Kò kí ń ṣe bẹ́ẹ̀, iṣẹ́ ló sọmọ nù bí oko. Màmí, mo ti ń ṣiṣẹ́ bí tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ yẹn. In fact, a máa ń busy gan. Ọ̀gá mi ò dẹ̀ kí ń fààyè gbà wá pé ká jáde. Látijọ́ Monday títí di Sunday, a máa fi ń ṣiṣẹ́ kárakára ni o. Bó bá dẹ̀ ṣe ṣiṣẹ́ sí, lówó ẹ ṣe máa pọ̀ sí. Nǹkan tẹ̀ ṣe rí mi nìyẹn.
Ó dà, mo ti gbọ́.
Ẹ má bínú, màámi.
Mójú tó ṣe ẹ kò jẹ́ máa ṣe jẹ́jẹ́ mbẹ́. Ṣótẹ́lì tíṣẹ́ tí mo ń gbọ́ lẹ́nu ẹ̀ ìyẹn dùn ún mi púpọ̀, kò jẹ́ máa ṣe jẹ́jẹ́ mbẹ́.
Yes, ma.
Àmọ́ bí mọ̀ọ́mọ́ ò bá tókè, òkè àlè tọmọ ọmọ, ìyẹn já sí wípé baálé ò bá tọ́ ni àtọ́ àlè.
Ah,
Ìwọ fẹ́ mi ládìrẹ́sì kí mi máa wá ẹ wá kí wọ́n mójútó ṣe ẹ̀ kó ráyè máa ṣiṣẹ́.
ìyá Kàrámọ́tù, ẹ lè wá síbẹ̀ yẹn. Ṣé rí ọ̀gá mi, òyìnbó ni.
Òyìnbó tó bá ṣe.
Òyìnbó ni.
Àwọn ìbò ni.
Àtẹ̀bárí òyìnbó ni, ó ń kán báyìí ni. Ṣé wá rí ilé tó gbà fún wa yẹn? Àwa mẹ́rin là ń gbé bẹ̀, four bedroom flat ni. Yàrá kọ̀ọ̀kan èèyàn kọ̀ọ̀kan ni. Ọ̀gá mi ò lè kí ń fààyè gba k'anybody wá béèrè wa. In fact, a máa sùn lálẹ́ gan. Mánéjà ibi iṣẹ́ mi yẹn, ó tún máa kanlẹ̀kùn yàrá báyìí. Wọ́n máa kanlẹ̀kùn yàrá ní pé ṣàwọn àbẹ̀.
Láti mọ̀ bóyá èèyàn wà pẹ̀lú yín.
Iṣẹ́ yẹn ó pọ̀. Màámi, owó ńlá náà ń san fún wa torí ẹ̀ ní. Ẹ̀yẹ má wọrí, ṣebí máa ń wá. Ẹ ṣáà ti rí mi lénìí, màá tún wá.
Mo ti gbọ́ ọkọ mi, owó ṣáà máa yọjú sí mi, ṣùgbọ́n máa wá jẹ́ kí wọ́n mọ̀ pé láwọn òyìnbó bó ṣe ní ẹ̀wọ̀n náà nù, jẹ́ kí wọ́n mọ̀ pé òṣè ni mọ́dà.
Bẹ́ẹ̀. Ah, màámi, kí ló dé? Ah, ìtì pọ̀. Ẹ má wọrí, mo ti arrange àwọn nǹkan kan. Màá ní kán kó àwọn furniture tuntun wá, kán bá wa fix fan sókè ń bíbá. Ah,
Ẹ èmi gan ń tì mí lójú, àmọ́ kí ni mo ti fẹ́ ṣe? Ọ̀rọ̀ kan tí ò tọ́rọ̀ èmi àti ìyá Síkíráfà ilé ìlú kan fi bú mi.
Màámi, ẹ má tẹ̀ dá ya myself tó ń ta táǹbẹ̀ yẹn, má dá yẹn lóya sílẹ̀, má dá ló ń jarí. Kí ló mọ̀ ṣe é ṣe kó ṣe ká mọ́tò tọmọ ẹ̀ máa ń gbé wá yẹn ló fi pé mọ́tò ni.
Ọmọ ìdílé sílé fún un náà ló ṣe ń jí pé.
Màámi, tí n bá ṣe tán pẹ̀lú yín, tí n bá pọ́líṣì yẹn tán, ẹ wò fún àtàwọn èèyàn bá rí yín báyìí, ẹ wọ́n máa ṣe báyìí, ẹ wọ́n máa lá yín, wọ́n máa kó yín jẹ ni. Màámi, ẹ̀yẹ máa wọrí.
Bó ṣe wò mí yìí o, ìṣẹ́ ló ṣe mí báyìí o. Èmi náà àtúngbà múra tó jẹ́ pé tó bá túṣì pé tán tó túṣì.
Ìyá kàrà bọ́ ṣe ń sọ wo ni túṣù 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 tí n bá túṣì yín tán.
Túṣì.
Màámi, ṣe wá mọ̀ nǹkan tó fún ni? Mo ní surprise kan fún yín tí n bá lọ sìn, àjọ máa bó sì tẹ máa rí surprise mi.
Ṣé níta?
Ah, ọ̀nà tẹ bá rí surprise mi, màámi, bọ̀ kó tó di pé mo àbùjọ bọ́tà, ẹ̀jẹ̀ ń bá yín wá àwọn kan náà. Màámi, ẹ máa bọ̀.
Ó ga o. Surprise.
Ẹ fẹ́ ẹ rọra, ẹ rọra o, ẹ rọra, ẹ rọra máa tẹ̀lé díẹ̀ díẹ̀. Ìyá Kàrámọ̀tù, ó yẹ máa lọ tí máa ń sọ pé ìyá Kàrámọ̀tù, ìyá Kàrámọ̀tù. Okay. My surprise. Èmi ni mo ní, Kàrámọ́tù ló ní. Màámi, ẹ wá ẹ máa. Àwọn òyìnbó tí mo bá ṣiṣẹ́ yẹn náà gbé fún mi o. Àwọn yẹn wò kí mi ni, kí mi rè. Èmi ti sọ fún yín pé mi ò ní dàbí ìyá kàrà tó kọ̀ lọ bí Kàrámọ́tù kan tí ò ní bàbá. Màámi.
Má bínú, mo ti bẹ̀rẹ̀ rí pé àga mi nìyẹn o. Yéè! Èrò wá, èrò ẹ̀yìn, ẹ wá bá mi yayọ̀ o.
Pampa pàpàpà.
Wáyà wáyà.
Tí n bá ti lówó.
Wọ́n ní ọ̀dà.
Tí n bá ti lówó.
Èmi náà mọ̀ díẹ̀ díẹ̀ nù ẹ̀. Ó lè jẹ́ kọ́ mọ́ máa rí. Àwọn náà bí mi wọ́n bí. Àwọn náà bí mi wọ́n bí.
Màámi, màámi, ẹ kọ́kọ́ fún mi fáì.
Wọ́n gbé. Gbọ́dà.
Ṣẹ́rí ládùúgbò yìí, wọ́n rògbò.
Iṣẹ́ kọ́ lówó.
Iṣẹ́ kọ́ lówó, màámi o.
Ó sọ bẹ́ẹ̀. Òyìnbó.
Òyìnbó ni.
Ó pẹ́ tán ti ń sọ pé àwọn òyìnbó ló ṣe bá ṣiṣẹ́ jù. Wọ́n ní o lè má pòpò kọlu kíṣìnì. Mọ́tò ni wọ́n ń gbé fún wọn.
Màámi, ṣe rí àwọn òyìnbó yẹn ẹ́ kókò jẹ́ pé omi lásán lẹ́kàn pọ̀n lẹ́kàn pọ̀n. Owó tó pọ̀ gan-an náà máa fún yín tí ò ń ṣe owó kékeré.
Ìyá Síkírà, ìwọ kẹ. Ó tẹ́ńtà o.
Màámi, honestly.
Dẹ́kun-mágolo tọmọ ẹ̀ ń gbé ká.
Màámi, ṣe rí àwọn màámi, ṣe rí àwọn ará àdúgbò yẹn, myself ni wọ́n.
Wá wo ohun t'Olúwa ṣe.
Owó òyìnbó kò ń ṣeré.
Ẹ̀mí àálù.
Àmì màámi. Tí má tún ṣe yín tán, báwo lè fẹ́ rìn?
Yéè, wọ́n kọ́kọ́ ṣe báyìí.
Tó yá.
Wọ́n wá ṣe báyìí.
Ṣùkú ṣaka, àyà ṣúmẹ́ka, ẹ ẹ gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́.
Kàrámọ́tù. Kàrámọ́tù. Ganga ganga ganga, I dey feel you. I dey feel you. I dey feel you. Kàrà ọmọ tó dẹ̀ nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ. Kàrà ọmọ tó ti mọ̀ra, tẹ̀lé mi ká lọ yàrá. Kàrà kàrà Kàrámọ́tù. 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 Ganga ganga ganga, I dey feel you. I dey feel you. I dey feel you. Kàrà ọmọ tó dẹ̀ nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ. Kàrà ọmọ tó ti mọ̀ra, tẹ̀lé mi ká lọ yàrá. Kàrà kàrà Kàrámọ́tù. Kàrámọ́tù. Kàrámọ́tù.
Yẹmi, báwo ni?
Oh, okay.
Pẹ̀lú máa yẹ.
Hey, auntie, ẹ ṣé gan ni. Interior decorations yìí very beautiful. Mo love ẹ. Ah, ẹ̀yin gan ti yàtọ̀ gan. Tí n bá rí yín báyìí, mo máa wà proud of you. Anywhere tí n bá lọ, mo máa ń sọ fáwọn èèyàn pé tẹ bá rí sis mi, tẹ bá rí sis mi, she's a chick.
Ṣé sweetheart mi. Anyway, you are welcome to stay here, but I've got my rules.
Okay.
Yeah.
Kò sí problem, àǹtí. Ṣé rí gbogbo nǹkan tí bá fẹ́ kí n ṣe fún yín ní máa ṣe. Ẹ jí mi lóru tẹ́ni pé kí n lọ bá yín ṣe nǹkan. Màá ṣe, yín ò ṣe problem.
Anyway, sorry, kò tí ẹ kì í ṣe ọ̀rọ̀ issue, kì í ṣe ní òru or whatever. But sórí ọkọ mi tí mi ń fẹ́, sometimes he comes around, or let me say most times, not sometimes. Ìgbà mi wọ́n lè wà 3 days, sometimes a week. But sórí either 3 or a week. Kó tẹ̀ jẹ́ pé one day gan ló fẹ́ wá lò, òun láti disappear because wọn ò gbọ́dọ̀ mọ̀ pé anybody is caught pẹ̀lú.
Yeah, there's no problem. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni, òfin tẹ́ bá ti fi lélẹ̀ wọn ni máa tẹ̀lé.
O sure?
Mo really dúpẹ́ gan ni. Èèyàn bíi ti yín ṣọ̀wọ́n.
Okay, darling.
Ẹ ṣé gan ni.
Ẹ ọmọ nǹkan tó máa ṣe fún mi. Ṣorí corridor yẹn, on your right hand side there, the last room there.
Okay. Okay.
That's your room.
Ẹ ṣé gan ni.
All right.
Thank you so much. Ẹ ṣé gan ni.
Karamọ́tù.
Ṣé ibi lèmi àtọkọ mi ṣe ni? Ẹ tá a gbé ẹ kúrò nínú ilé olóòórùn, ilé olóòórùn òṣì tó ń gbé tẹ́lẹ̀, tí mo á ní kó máa bọ̀ nílé ọlá, ó wá délé ọlá tán, ó bẹ̀rẹ̀ sí ní jẹ balance diet.
I dey feel you. I dey feel you. I dey feel you, Kara.
Olórí burúkú ẹ, gbogbo àwọn làpálàpá, ifo kúrú náà tó wà lára ẹ, gbogbo ẹ wá clear tán, skin ẹ wá yọ. Ó wá fẹ́ jẹ́ kí n nísinmi. Ìwọ ló nísinmi, olórí burúkú olòṣì ọmọ. Ò ní nísinmi o pẹ̀lú òṣì tó dáwọ́ lé yìí o. Mo máa sọ̀rọ̀, wọ́n máa gbójú sókè, wọ́n máa mọ́ mi lójú. Tálẹ́gbẹ́ ẹ̀ tó wá, àwọn wo ló bá ṣe yẹn? Orí ni wọ́n ṣe fẹ́ sọ́ di mi mọ́ mi lọ́wọ́ náà. Tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ìwọ ọmọ máa sọ̀rọ̀, ò ní jẹ́ kí n sọ̀rọ̀ tán. Wàá máa ṣojú bẹ̀, wàá máa ṣe bí ìgbà tó yẹ pé ìyá náà já ẹ, ìyá àwọn fámìlì ẹ.
Hello, hello, kí ni ìtumọ̀ language ẹnu lè yìí náà?
Wọ́n wọ́n yín nínà o. Ìwọ tí ìṣẹ́ ti bá yín mulẹ̀ ńlẹ̀ yín, tí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ò ní máa ṣoṣo, ò ní délé ọlá kó máa ruga lé mi lórí, ó fẹ́ máa ruga lé mi lórí, ayé ni màá bàjẹ́ ni, olòṣì ọmọ.
Irú language.
Ọlọ́run burúkú lọmọ yìí náà, this is stupid. Mo máa sọ̀rọ̀, a máa díjú, máa gbárí, a máa kùn, wá kùn, wá kùn lẹ́yìn lórí, gbogbo yín, gbogbo yín ayé máa kùn lẹ́yìn lórí ni, olòṣì á máa kùn bí oyin. Ó yọ wèrè ni.
Ó ti tó now, my dear, ó ti tó. Why you like this? Ọmọ yìí, dídé dídé kókó mi. Dídé kókó mi.
Kí ló ṣe kí ni? Kí ló ṣe kí ni? Kí ló dé tí mo máa bọ́ mo sọ̀rọ̀ tó máa kàn máa sọ pé kó dìde kó máa lọ kó máa gbọ́ nǹkan tí mò ń sọ? What nonsense is that? Ah, yeah, nonsense wo nìyẹn? Mi lè bọ́ ọmọ sọ̀rọ̀ mọ́, ó dẹ̀ lójú mi tí mo jókòó, oníkọ́ ọmọ dìde kó kúrò wájú mi. Kí ni gbogbo nonsense yẹn? Ṣo fẹ́ máa gbọ́ ọmọ ilé mi lórí ni?
Báwo ló ṣe ń sọ pé mo ń sọ nonsense?
Mi understand irú nǹkan tó ṣe yẹn now. Ah, right tó nínú ilé ìlèmí náà ni. So why tó máa sọ fún ọmọ yìí kó dìde right now?
Wait, ṣé o ń gbọ́? First, me like ariwo, ó dẹ̀ mọ̀ yẹn. Then irú àwọn language tó ń lò yẹn, it's not, kò yẹ kó máa jáde lẹ́nu ẹ̀ náà.
Gutter language ni. Because this girl, that is the only language ọmọ yẹn understand, because she's a gutter girl. She's a gutter girl. That's the only language to understand. Gutter language dẹ̀ ni màmá sọ sí tó máa fi gbọ́. Yeah.
Let me talk now. Mi ní kó má bá wí. O lè bá wí, but not pé kó máa kó kúnlẹ̀ kó máa ṣe bí ẹrú. I don't like it. Má treat ẹ bí ẹrú now. Bá sọ̀rọ̀, but don't use irú àwọn language tó ń lò fún yẹn bí pé kò lè, it's good for nothing.
Ọmọ ilé yóò gbójú bọ̀rọ̀, mo láti pariwo kó lè gbọ́ nǹkan tí mo sọ. Mo dẹ̀ láti pariwo lé lórí kó lè understand kí yé lè ṣí. Eléyìí yóò gbọ́ kankan náà, she's so daft and stupid. Tí bá ti ń bọ́ ọmọ ìsọ̀rọ̀, tí bá ti bá sọ̀rọ̀, wàá máa gbèjà ẹ̀, ò ní jẹ́ kí n máa sọ̀rọ̀. Báwo lọmọ ìṣẹ́ ní respect fún mi? Báwo lọmọ ìṣẹ́ ní respect fún mi?
Anyway,
Ẹ báwo lọmọ ìṣẹ́ ní respect? Tí bá fẹ́ bá sọ̀rọ̀, ò ní jẹ́ kí n bá sọ̀rọ̀.
kí ló ń sọ lẹ́nu? Kí ló ń sọ lẹ́nu náà? Ọmọ tó ń bá sọ̀rọ̀ yẹn, ọmọ tó ń bá sọ̀rọ̀ pé severally máa ń sọ fún ẹnu lè máa watch oṣù máa bá ọmọ yìí sọ̀rọ̀. Ó níbi tí wọn náà ti bèrè ìgbésí ayé ẹ̀, kí pé bóyá o kàn déédéé jábọ́ látọ̀run pẹ̀lú owó. Àwọ̀ kèrè bẹ́ẹ̀ náà ni, àbí ọmọ yìí náà ò mọ bí tó máa dé lọ́la tó ń bá sọ̀rọ̀ báyìí, ó lè jẹ́ ọmọ ológo tó máa help àwa gan fúnra wa.
Ògo ògo òṣìwò leléyìí ni eléyìí tó dra yìí lólógo. Ẹ jọ torí Ọlọ́run má tẹ̀ bá mi sọ. Ó kú story o. Ẹ̀ ń build mi, ẹ̀ ń build mi, ẹ̀ ń build mi, ẹ̀ ń build mi débi tí mo dé yìí. Ó ṣe lọ sínú newspaper kó lọ máa sọ fún wọn pé ilẹ̀ build mi kó tó di pé owó dé. Sọ fún ọ náà, ó ṣe sọ story fáwọn èèyàn. Ògo òṣìwò ni ọlọ́ọ̀tì ẹ̀ níjẹ́ olóòníjẹ́ olóòníjẹ́ olóòníjẹ́, eléyìí ló máa ràn mí lọ́wọ́. Kò sí nǹkan tó fẹ́ di ọmọ táyè sí wàjẹ́ láti ilẹ̀ ló wá ní ó máa di kíní kan lọ́jọ́ kan. You don't let me talk, you don't let me do anything. Tí bá fẹ́ jáde òní jẹ́ kí n jáde, tí bá fẹ́ ṣe ní òní jẹ́ kí n ṣe, kí ni problem ẹ̀ gangan náà?
Ṣé mo stop her from going out ni? Ṣebí ìjáde náà ló ti mú lọ́kùnkúndùn sí gbogbo life ẹ̀, ìjáde náà ni. You leave me at home, you go. Àbí?
Ṣé ìdí ẹrẹ ìgbẹ́ yìí ni màá jókòó tì? Ẹrẹ ìgbẹ́ tó ń ṣe yẹn, má bàa máa sọ̀rọ̀, má bàa máa wí má ṣe. I don't have time for all this. I don't have time for all this.
Anyway, èmi ń jáde lọ.
Mo jáde.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó wá sọ fún mi? Ṣé mo ní kó má jáde? Ṣèbó náà ló ti jáde? Àbí mo sọ ẹ́ láṣọ mú pé kó má jáde, ó dẹ̀ sọ fún mi pé òun jáde, sókè ní kí n ṣe kí n gbàlù àtórin. Òun jáde.
Òun jáde, kí ló kàn pẹ̀lú pé òun jáde? Ìyẹn láàárín rí. Òun jáde. Kí ló agbẹjọ́ ẹnìkan dẹ́ òṣì àgbáyé?
Kàrámọ́tù. Gangan.
Gbogbo nǹkan ló máa dàrú.
I dey feel you.
Mo bí mi ṣe ń bọ́ ọmọ yẹn sọ̀rọ̀. Báwo lọmọ yẹn ṣe fẹ́ respect mi?
I dey feel you. I dey feel you.
Olówó orí mi ní nídìí mi nìkan kò ní.
Kàrá ọmọ tó dẹ̀ nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ kàrá, ọmọ tó ti màrá, tẹ̀lé mi ká lọ yàrá. Kàrá, kàrá.
Àjẹ́ báwo ni?
Oh!
Ẹ káàsán sí mi.
Pẹ̀lẹ́ o.
Ẹ sọ, mo wà surprised ni.
Oh, báwo ni?
Mọ́tò yín kọ́.
Ó wà ń tẹ̀nà.
Bọ́ ẹ sọ pé ẹ máa wà náà.
Sure. Báwo ni, my dear?
Yẹmi, cousin mi tí mo sọ fún yín gbà yẹn pé mo máa ń squat lọ́dọ̀ wọn.
Oh, pẹ̀lẹ́, my dear.
Ẹ rà sà.
Ṣé ìgbẹ́ mi àwọn parents ńkọ́?
Yeah, fine.
Ó ti fẹ́ máa lọ. Ó wá sí Third Street, ọ̀kan láwọn street àbí?
Yeah.
Wọ́n ránṣẹ́ wá síbẹ̀.
No, kò ní ìjájọ wọlé náà. Let me get to know her.
No, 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 ó ti fẹ́ máa lọ, ó ti pẹ́ gan, wọ́n tẹ̀ tí ń pè gan, ti pẹ́ tí ẹ máa rí.
All right, okay.
Ẹ̀yin ẹ máa lọ sínú ilé. Màá rí ẹ later, ṣó ti gbọ́ later.
All right, yeah, bye.
Ẹ wò, ẹ máa take it easy pẹ̀lú wọn ni o. Ìkọ̀kan náà ni gbogbo àwọn obìnrin, kò sí yàtọ̀, no different at all. Ẹ̀yin máa take it easy.
Wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bóbìnrin ni wọ́. Òun kàn níwà tí ó dà ní. Wáyé tí wọ́n ṣe máa behave bẹ́ẹ̀ yẹn.
Ẹ lè fi mi wé àwọn mo pé background tèmi ti wá ó yàtọ̀ gidi gan.
Irú background wo ló sọ? Ibi tó nǹkan ti wá ní background ẹ̀ ó fẹ́ le ju títí ẹ lọ. Ó ṣe jẹ́ pé àwọn tí ó bá jẹ́ pé wọ́n ti ní ìbẹ̀rẹ̀ tí ó dán mọ́rán, tó bá ráwọn èèyàn tó wà nínú shoes wọn, wọ́n máa victimize wọn. Wọ́n rántí ibi táwọn náà ti bẹ̀rẹ̀ ni. And also, the fact pé àwọn ọmọ wa wà ní ìlú òyìnbó doesn't mean pé wọ́n ò lè need help now. Tó bá dẹ̀ ti ran ọmọ làkejì lọ́wọ́, bó ṣe máa ran ọmọ títí ẹ̀ náà lọ́wọ́ nìyẹn níbi tó bá wà.
Gbogbo wọn ò lè dọ́gba láíláí. But ẹ̀yin ò kí máa treat ọmọ ọ̀dọ̀ yín yẹn náà.
Mi ò lè máa treat èèyàn, mi ò lè máa treat èèyàn rárá now. But ìyẹn kọ́ ló matter. Tí màá sì mọ ọkọ tó wù pé ìyàwó mi wà bad sóhun, kó lọ ṣe nǹkan tó yẹ kó ṣe sí. Bí mi ṣe rò nìyẹn o.
Ẹ wò, ẹ má fi ìyẹn máa stress ara yín, ṣe ti gbọ́. Ẹ máa take it easy náà ni. Ẹ wò, ẹ jẹ́ kí n lọ bá yín get drink, cold drink wá.
Ṣé gan?
Ẹ lè kó lọ fún bọ̀.
Yeah.
Kàrá fojú tutù nílé,
Òun nìyẹn, àwa nílé ní ìsìn báyìí. Fóònù ẹ̀ ò ní ring.
ojú kàrá ń tọ̀nà nígboro.
Tó bá pé ìyàwó mi nílé ni kí n máa jókòó. In 10 minutes, calls bí 20 lè wọlé. Tá máa sọ̀rọ̀ party, máa sọ̀rọ̀ ibi tó fẹ́ lọ, wọ́n fẹ́ travel ìranù, kó máa so materialistic woman.
Ọmọ àṣẹ ó dáyàn mọ́ Kàrámọ́tù lọ́mọ yẹn, Kàrámọ́tù kàrá.
Tí ò lé ọ̀run. Fa. Wọ́n pẹ́ díẹ̀ wọ́n á lé ọ̀n jáde ọ̀n ṣèrànù.
Ó fojú tutù nílé,
Ọmọ nìyẹn, ọmọ.
fa ojú kàrá ń tọ̀nà nígboro, kàrá yìí sọ máa ṣe. Ẹ yàgò lọ́nà ẹgbẹ́ fún Kàrámọ́tù lọ́mọ yẹn. Ẹni ò mọ kàrá nífi Kàrámọ́tù ṣe. Ẹ bá fi kàrá ṣe o, Kàrámọ́tù lọ́mọ yẹn. Kàrámọ́tù, Kàrámọ́tù, Kàrámọ́tù lọ́mọ yẹn. Ọmọ òkẹrẹ, ọmọ òyọdẹ, ọmọ òsùn ẹgbẹ́, ẹ bá mi gbé fún Kàrámọ́tù o.
Ah, ta ni bọ́mbà yìí? Kí ló dé? Ó ṣí eré ni. Àbáyé bàjẹ́ ní olórí burúkú ni wọ́n gẹ́ ìṣá. Kí ló bá gbogbo yẹn bọ̀dẹ̀ bọ̀dẹ̀ orí pé mo snap mi bá o lè wá lọ wọnú ṣọ́ọ̀tì mi, kí ló fọrí burúkú, kí ló ṣẹlẹ̀ gan?
Ẹ má bínú, ọ̀rọ̀ géètì mi tiẹ̀ ní kí n wá rí yín fún. Ṣé wọn pé iná lè ba géètì yẹn jẹ́? Kò dédé bó ṣe wà yẹn for security purpose, ó yẹ ká ṣe é, ó necessary gan.
Kò dẹ̀ ní dá fún ẹ fọ́rọ̀, kò dẹ̀ ní dá fún yàrá yà pọ̀rí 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 gbogbo yàrá yà ẹ̀. Dúró, kí lè gbé sínú ilé yín náà? Kí lè gbé síbẹ̀ àwọn wọ́rọ̀bọ̀ tẹ gbé sínú ilé yín? Kí lè gbé síbẹ̀ tó fẹ́ jí? Jẹ́ sọ́kọ́ fún ẹ. Sórí ní àbẹ́tẹ̀, àwọn àbẹ́tẹ̀ kan, wọn kì í tilẹ̀kùn, wọn kì í ṣe anything. Ọlọ́run ló ń ṣọ́ wọn bẹ̀. Number one, tí o fẹ́ gbọ́, Lẹ́kì, VGC, o ti mọ Banana Island everywhere báyìí wà. Amẹ́ríkà wọn kì í tilẹ̀kùn lé wọn o, wọ́n máa ń filẹ̀ bẹ́ẹ̀ ni, ẹ̀yin wọn máa ń ṣe padlock òṣì. Ó ṣí ẹ ní tí o bẹ́ẹ̀ náà ní kejì ẹ dúdú dúdú olóṣì tó ń gbé lẹ́yìn yẹn, olórí burúkú ẹ tó máa ń di ṣùkú bí olórí burúkú yẹn, bẹ́ẹ̀ náà ló wá bá mi ní ẹ̀ tó bá mi sọ̀rọ̀ gé. Mo sọ pé tí n bá gún gbogbo òdì ẹ̀tọ́ tó ń ṣe mẹ́sìsì ní díẹ̀. Ṣé mo kó tí ì rí inú ilé for 3 days nísìn? Mo ń bọ̀, jẹ́ kọ́kọ́ jẹ́ tiẹ̀ kọ́kọ́ receive call iná kí n tó wá dá ẹ lọ. Dúró, mo ń bọ̀, kẹ́ mo ń bọ̀.
Dúró síbẹ̀. Ń bọ̀. Bá sọ̀rọ̀ máa. Ẹlẹ́dẹ̀ẹ́. Ẹ ká sọ̀sọ̀. No, not at all. Mo wà lè. No, inú compound mo wà. Neighbor mi tó wà wájú yẹn àti tó pupa yẹn. Akọjọ́ wa inú compound mi bá jọ ń gist ni. No, ọ̀rọ̀ politics la jọ ń sọ. Okay, no problem, mo ti gbọ́. Okay, all right then. Ẹ ṣé sir, ẹ ṣé gan sir. Yes sir. Okay sir. Okay. Lórí burúkú ààrẹ alára kàláyé báyìí tó máa bí ẹ̀rẹ̀ mo tẹ̀lé báyìí mo yẹn sọ̀rọ̀ yẹn máa dùn ni máa bá yí ẹ jẹ ni tó máa bí ẹ̀rẹ̀ tó bí good mọ́ fádà ẹ̀ tó wá bí grandmother ẹ̀ dà ẹ̀ tó wá bí great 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 àwọn great lẹ́tí lẹ́yìn ẹ lọ tún lọ so géètì yẹn àti wẹ́ldà àti wọ́ àti wèrè yẹn kò tiẹ̀ lè wálé mọ́ ná kò ti bá yí ẹ̀jẹ̀ kò lè wálé. Lórí máa ṣú nítorí máa wíìkì kò sí lọ kò tẹ̀ kó yé mi gan mọ́ gan jẹ́ fọwọ́ mi yà kan mi.
Ganga ganga ganga, I dey feel you.
Ẹ rọ sà, ẹ rántí mi ni sà.
Má bínú, mi ò rántí, I'm sorry.
Ah, lọ́dọ̀ sista Nífẹ̀ẹ́ mi.
Oh, nífẹ̀ẹ́ mi. Ah ah.
Cousin sista Nífẹ̀ẹ́ mi.
Oh!
Yes sir.
Má bínú jàre.
Yes sir, mo bínú.
Ṣé mo pé ń jọ ẹ̀ ìgbà kan ríra wa in person ni.
Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lẹ́, báwo ni life?
Yes sir. Fine, thank you.
Ṣé school wa bó ń ṣiṣẹ́?
School ni sà.
Oh, that's nice, that's nice. Ah ah ah. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, but ṣé òun cope ṣá?
Ah, mo ń try.
Ah, àwọn parents ẹ̀ ń support ẹ dáadáa bí?
Ah, not at all. Èmi náà ni mò ń ṣe gbogbo ẹ̀ fúnra mi.
Ah ah. Ìwọ nìkan.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ga o. Anyway, ó tiẹ̀ dá àtàmúra náà. So, bóyá kí n gba account, no. Màá rán nífẹ̀ẹ́ mi sí ẹ.
Ah, ẹ ṣé gan.
Send owó kan sí ara.
Ah, thank you very much, sir.
All right o. Okay, my dear. Bye. Pẹ̀lẹ́ o.
Ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ kàrá, ọmọ tó ti.
Ah, ẹ káàsán, Uncle Larry.
Àwọn yìí rèé, èyí mẹ́nu kú, èyí fojú owó, onípàtí àrùn.
Ẹ ṣé.
Jọ jẹ́ kí n tún. Yéè, orí mi yéè, tèmi bá mi.
Ó ń ṣí eré ni, ó yá wèrè ni, kí ni gbogbo rọ́bìṣì.
Kí ló dé? Ṣé lórí pé mo kàn án access ọmọ yìí, mò ń wo bó ṣe bọ́lọ̀ ń ṣe kẹ́ dáadáa.
Kó sì dànù, ṣé nǹkan tí mo ní kó wá ṣe ń bí ni tó ń gbọ́n ní rọ́bìṣì.
Àǹtí ẹ kúlẹ̀.
Báwo ni?
Ah, àǹtí ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ṣé nítorí mo wálé látàná ó yẹ kí n understand?
Mo understand, no problem.
Má wọrí tiẹ̀, ìbí abóhùn sọ̀rọ̀ kò lè bínú wọlé. Wàhálà ká bá pààrọ̀ ká bá jalè, ọwọ́ yìí kárí.
Kò ní dáa fún ẹ.
Àtiwọ́ náà èwo lè pè.
Àbúrò burúkú ni ẹ. Ṣé nǹkan tí mo ní kó wá ṣe ń bí báyẹn ni ó já wèrè ni.
Ẹ jọ, èyí tí mò ń ṣe nǹkan kò ń ṣàràṣẹ́.
Ṣé wọn kọ́ mọ èyí ti ní issue pẹ̀lú mi tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ó ní issue kan tó wà lórí tó fẹ́ dáná dáwọn nǹkan àbí ojú ẹ̀bí kókó ń ṣe kà yẹn tó ti gbọ́.
Fi yẹn lè jáde, ṣé oúnjẹ ti rẹ́dì?
Lórí burúkú ni ó láìkí oúnjẹ, wọ́n fi oúnjẹ ṣépè fún ẹ ni. Ṣé oúnjẹ ni mo ní kó wá jẹ ń bí báyìí?
Jọ, kí ni mo wá ṣe? Méjèèjì tí wá ṣe nílé oúnjẹ ni. Oúnjẹ orí tébù, ìkejì orí bẹ́ẹ̀dì. Ó dẹ̀ mọ̀ pé mo láti kọ́kọ́ ṣe léyìí torí pé òkun la fi ń gbé tìta.
Ó ń ṣíná ni. Jẹ́ kí mi sọ.
Kọ́kọ́ máa gbégbí.
Màá lọ bẹ́ẹ̀ sí oúnjẹ yẹn, kó jẹun kú bọ̀ tó bá bí ẹ má ṣọwọ́ lẹ́fà.
Wà á jà kọ́ ṣe léyìí.
Ó sì lọ wèrè.
Jà kọ́ ṣe léyìí ní fẹ́ ṣáà.
Orí ẹ.
Ìjà. Wọ́n pààrọ̀ ká má jalè. Ó dàbí kí n fún ọmọ ilógun oorun. Màá wọlé bàrà tọmọ ìgbé wọlé. Kí n sáré lọ nà ilé yá. Kí n tún mú òun náà kí n nà. Bàbá yẹn onímọ̀ bàjọ́ ń fọ́ ilé ìyá.
Orí ẹ̀ ti dàrú, ọ̀rẹ́ ní ayé ẹ̀ bàjẹ́ ni.
Orí bẹ́ẹ̀ máa.
Orí bẹ́ẹ̀ kọ́ yìí kúrò nílé.
Àǹtí kò rí bẹ́ẹ̀. Bí bẹ́ẹ̀ ṣe ròyìn o.
Olórí burúkú ni wọ́n mọ̀ ṣá, ó lè má ṣòfò ni.
Orí bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́ máa kò rí bẹ́ẹ̀ mọ́.
Mo ṣàánú mo gbẹ sínú ilé, ìwọ wọn lọ pàdé èèyàn ní títì. Owó fún alákàtà ọba mi, kọ́ fọwọ́ sílẹ̀ fún ẹ.
Rárá máa tí kò rí bẹ́ẹ̀ jẹ́ explain. Mo rí wọn lórí ọ̀kadà ni. Èdè sọ fún mi tẹ́lẹ̀ kí n má kí wọn. Jésù! Ọ̀kadà ni. Àǹtí kò rí bẹ́ẹ̀, mo kò rí wọn lórí ọ̀kadà ni.
Ẹ Kàrámọ̀tù, àbúrò ẹ ló dé, ó wàá fẹjọ́ ẹ̀ sùn.
Ma.
Oníṣàdédé ló léwu kó lé pé kó má bẹ́ẹ̀ gbé mọ́, kí ló dé?
Ṣé bí mo lé mi ni? Àbí mo lábúrò kan tẹ bí síbì kan tẹ́ ẹ̀ sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Irọ́, mi ò bímọ ilé ẹ̀. Bábúrò ẹ tẹjọ́ ń gbé ọmọ àdúgbò wa níbi tó ń gbé lọ́dọ̀ ẹ̀.
Ẹ wò màmí, ẹ Yẹmí àbí kí ló ń jẹ́?
Ẹ Yẹmí.
Ṣé olórí burúkú ọmọ máa ń ṣàǹfààní táyé ẹ̀ ti bàjẹ́ tẹ́ pé kò ní bá ti ṣe kò ní rọ́nà gbé gbà yẹn? Yẹmí lẹ̀ ń sọ.
Má ṣe pé.
Màámi, tẹ́ bá mọ̀ nǹkan tó mọ̀ yẹn, ẹ mọ̀ pé ìgbà tí mo wá sọ́dọ̀ yín last time yẹn, mo sọ fún yín pé àwọn òyìnbó tí mò ń ṣiṣẹ́ fún wọn ò fẹ́ rí àlejò.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Ọmọ yìí dẹ̀ sọ fún mi pé ó pè mí lórí fún pé òun ní problem, kí n jọ òun kàn fẹ́ wá sun oorun one night ní ọ̀dọ̀ mi. Màámi, mo dẹ̀ ní kó wá sun oorun alẹ́ ọjọ́ kan. Oorun alẹ́ ọjọ́ kan ìwà láìta láìsí mọ́bìlì làwà sílẹ̀ wà màmá mi mi ìsùn sílẹ̀ fi mọ́.
Má ṣe
Ok, mo wá mú ẹ wọlé tó mo dẹ̀ sọ pé ìdájí ni màá ti jí lọ síbi iṣẹ́ o. Tí n bá tẹ̀ ti wẹ̀ tán tí mo lọ bí iṣẹ́, kí wọ́n náà tètè jí kó lọ síbi iṣẹ́. Ẹ ní believe màmí. Ọ̀gá mi bá pè mí láti ibi iṣẹ́ pé ah, àwọn èèyàn nínú yàrá ọ̀dọ̀ mi.
kó lọ.
Màmí, kò lọ o. Mo ń láti sọ fọ́gá mi pé bóyá ó lè ní ó wá jalè ni. Ṣó fẹ́ kó bá mi ni? Àbó ó fẹ́ da erùpẹ̀ sínú gàrí fún mi ni?
Ṣé wọ́n ṣáà bẹ́ẹ̀ fàlejò?
Màmí, ọpẹ́lọpẹ́ àwọn big big òyìnbó, ṣé mo pàwọn òyìnbó yẹn tẹ́ bá ń bá wọn ṣiṣẹ́ tẹ́ bá gbóyìnbó ó ti tán. Àwọn òyìnbó ńláńlá tí mo sọ fún wọn báyìí tẹ́ gbà wọn gan àwọn grammar yẹn tẹ́ gbé wọn ò rí rí nínú dictionary, òun ni mò ń sọ fáwọn òyìnbó yẹn, òun náà ṣe gbà mí padà.
Ṣé wọ́n ṣáà dẹ̀ dúró?
Màmí, wọn dá mi dúró, òyìnbó tí mo sọ náà ni òyìnbó yẹn ni.
Wo, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wo ọmọ yẹn, èmi gan ti bá rí ń bí, màá lé tefetefe.
Màmí,
Màá dẹ̀ kìlọ̀ fún pé mi gbọ́dọ̀ rí lọ́dọ̀ ẹ̀ mọ́.
ẹ lé ní o. Màmí, ó better o, ó better o, kó máa lọ kó tiẹ̀ bá yàn òun.
Àwọn ọ̀run ẹ̀ gidi
Bad luck ni. Ìgbà tí mo màmí, ìgbà tó sùn lọ́dọ̀ mi, mi ì sùn mọ́jú, mò ń ṣọ́ window báyìí, mò ń ṣọ́ everywhere ni.
kó máa
Torí káwọn ọ̀gá mi má bàa mọ̀ kó sùn síbẹ̀.
ó wá rí pé ó lọ tán, òun gbalé kan.
Hello? Ẹ káàsán o. Okay. Èmi náà ni mò ń sọ̀rọ̀. Ẹ káàsán. Okay. Ẹ báwo lẹ yẹ fẹ́ package yẹn sí? Ṣé a whole week ni àbí weekend thing?
Àwọn ọlọ́jà wọn ni.
Okay, weekend thing. Okay. Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe fún mi yẹn, jọ̀ọ́ ẹ má bínú. Mo wà níbì kan tí mo really sọ̀rọ̀ much, but máa forward gbogbo details sí yín, bẹ́ẹ̀ ṣe máa sanwó, account ẹ máa sanwó sí, everything, iye tẹ́ máa san máa. Ẹ ó máa tẹ̀lé pẹ̀lú pictures. Definitely. Okay. All right, darling. Ẹ ṣeun, ẹ ṣeun. Okay. Okay, no problem. Okay. Yeah. Ẹ máa expect in few minutes. Máa send it. Okay, bye.
Àwọn ọlọ́jà yín kọ́ yẹn.
Màámi, ara nǹkan tí mo ṣe ń sọ fún yín sìn nìyẹn. Ẹ ara nǹkan tí mo sọ fún yín sí ẹ nísìnyí nìyẹn.
Wọ́n ní ọlọ́sẹ̀ gan-an ní kinní kan.
Màámi, ṣe rí àwọn ọlọ́sẹ̀ yẹn, òun ló máa ń fẹ́ ṣòwò tó pọ̀ gan.
Ṣé ọlọ́sẹ̀ kan náà wàá fẹ́ ṣe?
Eléyìí kò tí ẹ ṣe ọlọ́sẹ̀, during the weekend. Weekend ni package yẹn bọ́ sí ti máa láti lọ deliver ẹ̀ fún wọn. But still náà, owó tó pọ̀. Màámi,
Àmọ́ ṣá o, kó máa tọ́jú àwọ̀ àwọn òyìnbó yẹn. Àwọn òyìnbó fẹ́ràn o. Tó o bá ṣòdodo pẹ̀lú wọn, wàláì wọn á dẹrú ẹ̀.
màmá ẹ̀, báwo lè yín sọ̀rọ̀ báyìí? Ṣẹ́yìn ṣiṣẹ́ fún òyìnbó rí nígbà tẹ́ kẹ́ tó bí kàrà ni?
Wọ́n máa ń sọ ni.
Wọ́n máa ń sọ lẹ́gbọ́n. Anyway, no problem. Ẹ wò, màámi.
Ọkọ mi, ilé yìí tó sọ.
Oh, ah, òótọ́, yeah, òótọ́ mà ní màámi. Àwọn furnitures yẹn àti fan yẹn, ẹ má worry màámi. Ṣe mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ṣe tá a bá ń bá òyìnbó ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, a máa ní procedure tá a ṣe fẹ́ náwó wa. Mo ti ń dáwó yẹn jọ. Wọ́n kàn máa kó gbogbo ẹ̀ wá lẹ́ẹ̀kan náà. Wọ́n á kàn kó sínú ilé gbìn, wọ́n á fix fan, wọ́n á ìjọ kan ni màá fi ṣe gbogbo ẹ̀. Ó kù díẹ̀, má worry, ṣe ti gbọ́ màámi? Ẹ ti gbọ́ màámi?
Ọ̀dà ọ̀dà ọkọ mi. Ló wá fẹ́ jẹ oúnjẹ.
Ọ màámi, oúnjẹ. Ọ màámi, mi lè jẹun nínú àwọn àdúgbò yìí mọ́ láéláé. Ẹ̀rọ àwọn omi kan gá nǹkan kan. Oúnjẹ òyìnbó la máa ń jẹ ẹ́ sí. Irú ìsìn tí máa ń lọ sí máa lọ ra pizza, máa.
Físà yẹn tún yàtọ̀ sí físà tó fi ń lọ lóyìnbó.
Ah, irọ́ màámi ò kò ṣe, kò kí ń ṣe visa tó fi ń lọ sílùú òyìnbó. Àwọn òyìnbó ló ń jẹ́rú oúnjẹ yẹn. Màámi, ẹ jẹ́ kí n máa lọ. Ṣé gbọ́, ẹ jẹ́ kí n máa lọ. Màá tún padà wá wò yín, ṣe ti gbọ́? Ó dà o.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Ọlọ́run á bá ẹ gbé. Ọlọ́run á dẹ̀ máa ṣàfẹ́ ẹ dáàbò bò ẹ.
Ganga ganga ganga, I dey feel you, I dey feel you, I dey feel you, kàrà ọmọ tó dẹ̀ nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ, kàrà, Tó ti màrà tẹ̀lé mi ká lọ yàrá.
Bá mi fẹ́ wá wò mí o.
Kàrá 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 mọ́tò.
Èmi náà miss yín gan. Ok, ẹ fẹ́ wá lọ́la. Ok. Ṣé kí n bá yín ṣe breakfast sílẹ̀? Ok dà. Mo miss yín gan bí boring sí mímí nìkan ni mo wà ń bí ẹ̀mí rí yín láti jọ. Ok dà. No problem, mo ti gbọ́. All right then. Love you, bye. Yé, mo gbé. Ṣé o ṣì èrè ní sórí ẹ yìí ni? Kí ni gbogbo èèyàn fẹ́ fún mi ní àtàtàkì?
Àwa náà ni.
Tí wọn kò ti máa ń sọ fún mi, wọ́n máa gbẹ̀yìn yẹn wọlé bí kíchìn yẹn wọ́n ti máa gbà ó lè gba normal place wo. Ṣé o rí pé dọ̀ wà bí yìí?
Pàpí yàrá ya bàbá ẹ ló wọlé yìí.
Ṣé o rọ́ náà bí báyìí tó lọ ń gba kíchìn wọlé kí ni gbogbo fa gbogbo rọ́bìṣì yẹn náà?
Wà táìmù tí bàbá wa fẹ́ kà mí, ibi tí wọ́n gba escape route mi kọ́ nìyẹn. So tí bá gbàbẹ̀ wọlé, tí gba wájú wọlé, tí gbẹ̀gbẹ́ wọlé, tí gba anywhere, gbogbo ọ̀nà ló gbà mí lólè ṣáà mọ́.
Lè ṣí ọmọ mi gidi gbà ó pé tán ni.
Ó rí bàbá ẹ tẹ́lẹ̀ ni.
Mi rí ẹ Ọlọ́run gbà tó lọ kóṣì lọ gba kíchìn wọlé ni mi ṣe rí ẹ. Finance boy yálà yà ókè kí ló happen?
Ṣé mi pọ̀ létí ẹ̀? Ẹ́
Kóṣì wèrè lọ.
àgbà yìí. Ìyẹ́wò ẹ̀yìn lásán ẹ̀. Ọmọ mi. Àgbà yìí.
Kóṣì lọ, kóṣì dànù. Ọmọ mi tó lépa, kí ló fẹ́ jẹ náà, kí ló fẹ́ mu, fẹ́ spoil ẹ lé ní everything, jẹ́ kí n lọ sóúnjẹ fún ẹ.
Fi gbogbo oúnjẹ wèrè lẹ́jọ́. Sórí wa ti ń wá bílẹ̀ ni, ó di bíi 12 ọ̀la, 12 ọ̀la kí n tó lọ.
Òṣìnà 12 12 kẹ 4 a.m. ó ti disappear, kí ló ń wọ́rí ẹ ló ń sùn ni.
Ta ni mò ń lé, ta ló ń lé mi?
Èmi ni mò ń lé ẹ, dáadé ń bọ̀.
Sórí ṣòtí ẹ̀rí ibi tọ́rọ̀ dé yìí, ẹ ìwà àti bàbá ẹ̀yìn ọ̀rọ̀ yìí fẹ́ sùn mí, ó dàgbà máa wá nǹkan ṣe sí i. Nínú kò mú bàbá àbí kò fọwọ́ mímí mọ́.
Yéè! Mo gbé o. Tí bá sùn tí bá jí gan kí lálàgọ́ màá tún jí mi lè mú ẹ láíláí, dádì ni màá mú. Ah! Dádì ni màá mú o. Ọmọ kan tí wọ́n ti ṣe live mi ṣá, ọmọ kan tó máa ń ṣe fún mi.
Bọ̀bí gbàgbé ìkan tèmi náà ń ṣe tí dájú ò lè ṣe wà náà, kí ló ṣe ẹ̀?
Ọ̀ tọ́ ni, but má jẹ́ n parọ́ fún ẹ, dádì ni màá mú. Màá wá gbowó lọ́wọ́ dádì, màá tún lọ ra cha-cha cha-cha finance boy tó tún le jù ẹ lọ, tó nà tó gidigba tó fúnra ìgbọ̀n. Ọmọ kó gbà mí wọ́n máa ń ṣe 15 hours, òun lè ṣe bí 24 hours straight up.
Ìyá èèyàn ẹ ó bàbá tó máa ṣẹlẹ̀ sí. Sórí wọlé lọ sí, kò bọ́ ògbélé, kò ṣí omi sórí, kò wẹ̀, wàá ṣáwà, màá wá bá ẹ.
Hey!
Màá ṣàkọtì, wo, màá la ẹ, màá mú ẹ, màá jẹ, màá.
Gbàgìrì!
Yéè!
Nìṣó nìṣó gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ dìdìdìdìdì wọ́n lọ jẹ́ nìṣó nìṣó ẹ́ nìṣó nìṣó
Lọ bọ́ gbogbo wèrè yìí kó bọ́ wẹ̀ kó bomi sára, bàbá ẹ ń bọ̀, orí kò tún ṣìnà.
ó jẹ́ lọ sọ́nà bí.
Ṣàkọ̀ tí ìyá ẹ parí. Ṣàkọ̀ tí ìyá.
Make this bro big now. Hello sir, Mr. Kansin.
Ta ló sọ̀rọ̀ ẹ̀?
Ẹ sir, you don't need to know who dey talk well. Ní ìdá tí mẹ́rin tó ń sọ̀rọ̀ rárá.
Mo lọ sí rí nọ́mbà mi.
Ṣé rí nọ́mbà 20 Capo Street tẹ máa ń wá ẹ̀? Tẹ máa ń yọ wá ẹ̀ for that place, me I be barbing. Barbing ni mi, everybody know me well well, say na barbing job I dey do. Ṣé wàá rí ọmọ tẹ máa ń ṣọ́ bẹ́ẹ̀? Ọmọ tẹ máa ń wá wá nọ́mbà 20 yẹn, àgbákì lọ́mọ yẹn. Wàlátàlà mi nípa ọmọ kan tí mò ń sọ. Ẹ má wulẹ̀ bí ẹni tó sọ. Àwọn ẹ̀yà wèrè ju màálù lọ o. Lion Messi ni ó.
Kí ló?
Kódà síbọ̀ ń bẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Ọmọ yẹn, ọkùnrin tó máa ń wá wálé wọn á tó 1,000. Ẹ̀yin bóyá ẹ̀yin gan lẹ́ máa wá nọ́mbà 10,000 nù wọn. Ṣé kí wọn àtẹnìkan jọ ń gbé wọn àti gẹ́ẹ̀ kan jọ ń gbé gẹ́ẹ̀ tó jọ ń gbé pẹ̀lú ẹ̀ yẹn? Mọ̀ pé gẹ́ẹ̀ fẹ́ close mọ́ ẹ pé gẹ́ẹ̀ yẹn kẹ tẹ̀nu wọn á jẹ́wọ́ nǹkan tó ń ṣe láyàn méjì.
Are you sure of what you're saying?
Ọlọ́run Yẹmí yẹn ṣàmù tẹ́ bá ti múra ló máa jẹ́wọ́. Ṣé rí nǹkan tó wá ṣe tó wá fọ́nì ni pé tẹ́yìn tẹ́ bá ti wà lára ló máa ránṣẹ́ the girl is good, the girl is good, the girl is that. Tẹ́ bá ti lọ. Ọmọ yìí wọ́n mẹ́ńbọ̀dì lórúkọ ẹ̀, ọmọ ládùúgbò ó ya wèrè ju kúrà lọ, màálù tiẹ̀ ó lè wo fẹ́ǹsì. Ọlọ́pìn ìṣeré sẹ̀, ó máa rán àwọn èèyàn gan ládùúgbò.
Ah, wo ẹ tẹ.
Ẹ ṣáà mú Yẹmí, tẹ́ bá ti mú Yẹmí ẹ lè rí mú o. Ọlọ́run Ẹ má wọrí, ẹ má wọrí, ẹ kọ tẹ́nu àbúrò ẹ ní kẹ mú, ẹ bá ti fún yẹn lọ́rùn kẹ yín lọ́rùn á jẹ́wọ́. Ok.
Really? Who is this? Why would she get number mi? Yẹmi.
Sir.
Ó mo pè é síbi lẹ́ni tó mo fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀. Kọ́ mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ yìí, má purọ́ fún mi. Because case yẹn already, ibi tí ọ̀rọ̀ yẹn ti dé ń sìn, yóò ti dọ̀rọ̀ ọlọ́pàá. Tó jẹ́ pé tó bá purọ́ fún mi, ìwọ gangan lè forí kò.
Ẹ jọ̀ọ́ sir.
Tó jẹ́ pé kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ àtiwọ́ àti cousin àbẹ́gbẹ́ àbọ̀ rẹ̀ tó ń pè ń kára àbí nífẹ̀ẹ́ mi. Ẹ́ tó jẹ́ kí máa ti ẹ̀yin méjì mọ́lé tó bá purọ́ kankan fún mi bíi.
Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ sir.
So mo fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀.
Okay.
Má purọ́ fún mi rárá. Báwo ló ṣe jẹ́ sí kára àbí nífẹ̀ẹ́ mi?
Cousins ni wá sir.
Mo ní kó má purọ́ fún mi.
Ẹ má bínú sir, actually ṣe rí àdúgbò tí à ń gbé tẹ́lẹ̀. Area sister náà kàn jẹ́ sí mi, wọ́n máa help me. Family rárá.
Ok, irú business wo ló ń ṣe?
Mo mọ̀ wọ́n pé wọ́n máa ń ṣe business. Màá jẹ́wọ́ sir, màá jẹ́wọ́, màá sọ òótọ́ fún yín. Mi ò mọ business kan pàtó tó ń ṣe, but mo mọ̀ pé ọkùnrin oríṣiríṣi ni mo máa ń rí pẹ̀lú wọn. But mo mọ particular guy kan ní àdúgbò wa yẹn tí mo lè fún yín nọ́mbà ẹ̀. Ìjà ọmọ Iran lórúkọ ẹ̀.
Ìjà ọmọ Iran.
Bẹ́ẹ̀ni sir.
Hello? Ẹ jọ̀ọ́, ṣé kára nìyẹn?
Yes, ẹ jọ̀ọ́, ta lélẹ̀?
Ẹ jọ̀ọ́, mo get number yẹn lọ́wọ́ ìjà ọmọ Iran.
Ah, ìjà ọmọ ìjà. Ah, ìjà ọmọ Iran. Kí lẹ fẹ́ sà, kí ni mo lè ṣe fún yín sà?
Anyway, mo ṣẹ̀dí láti America ni, so mo wá wá ẹnìkan tó máa keep company mi.
Oh, really? Okay, báwo lẹ́yìn fẹ́ sí sà? Ṣé weekend thing ni or probably during the week or just kí n kàn wá just one day and kí n lè padà sà?
Weekend wa okay, weekend wa okay.
During the weekend.
Ẹ jọ̀ọ́, ṣó lè send àwọn pictures ẹ kí n lè wò ẹ́ dáadáa?
Ẹ jọ̀ọ́ sà, kí ni orúkọ yín sà?
Gbàdámọ́sí ni.
Okay. Ẹ ṣe WhatsApp number yín lélẹ̀?
Ẹ WhatsApp number mi.
Okay, màá send àwọn pictures yẹn sí yín.
Okay, bye.
Hello?
Hello, nífẹ̀ẹ́ mi.
My daddy.
Báwo ni?
I'm fine.
Ń bolo wa?
As usual, ilé ni mo wà, mo mọ nílé ìbọnrin nìkan ni mo wà ń bẹ̀.
Anyway, mo kàn ní kí n sọ fún ẹ pé mi ò ní lè wá weekend mọ́ ni jàre.
Ah, kí ló dé? Oh, mo dẹ̀ miss yín gan.
Ẹ àwọn kinní kan ló ṣẹlẹ̀ lọ́fíìsì, má worry. Èmi náà miss ẹ.
Miss yín, mo pé nílé ìbọnrin gan nìkan ni mo wà ń bẹ̀.
Okay, take care now. Bye.
Madam, good afternoon.
How you dey?
Fine, ma.
See the key. If you take the motor go now, na when you go come bring am come?
Madam, you know say if I reach workshop, I go allow the motor cool down before I go service am, ma.
Eh, no problem, I dey house. Carry am go. Anytime, I dey.
Okay. Ma, please, I hope the papers complete because all these police, they get wahala. Their wahala too much. Make dem no go dey stop me and you know say na new motor. Hope everything complete with custom paper.
Everything dey inside. I no touch anything. E dey inside.
Okay, no problem. Ma, sorry. You get anything you wan comot sharp sharp, make I remove am for you because before I return the motor, e go reach evening o.
If you like, bring am come tomorrow. Just go, do am well.
Okay, no problem.
Okay, thank you.
Thank you.
O ṣé o.
All right.
Do am well o. Bàbá yẹn, wọ́n tún rán company wá, kán wá gbé mọ́tò kan lọ service ẹ̀ fún mi. Ajá ikú. Mo wà nílé tó bá ti service ẹ̀ fún mi, àwọn company yẹn náà máa gbé wá.
Ah, good afternoon, ma.
How are you?
I'm fine.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí Mr. Gbàdámọ́sí.
Mr. Gbadamosi.
Room 13 ọ̀hún.
Room 13.
Ṣé wọ́n mọ̀ pé ń bọ̀?
Definitely.
Okay, let me go. Yeah. Hello, sir. Lady kan béèrè yín sàlẹ̀, sir.
Gan, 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 gan,
Wọ́n ní kí lorúkọ yín mà?
Mabel.
Wọ́n ní Mabel.
I dey feel you.
Okay, sir. Yes, sir.
I dey feel you, kàrà ọmọ tó dẹ̀nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó
Ẹ lọ báyìí. Ẹ rí staircase, ẹ gùn lọ sókè. So ẹ rí room 13 bẹ̀.
Míràbọ̀.
dẹ̀ kẹrẹ,
Aka.
All right.
kàrà, ọmọ tó ti màrà. Tẹ̀lé mi ká lọ yàrá. Kàrà, kàrà, kàràmọ́tù.
Come in.
Kàràmọ́tù. Kàrà, kàrà, kàràmọ́tù. Ganga, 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 I dey feel you. I dey feel you. I dey feel you. Kàrà ọmọ tó dẹ̀nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ, kàrà, ọmọ tó ti màrà.
Nífẹ̀ẹ́ mi. Nífẹ̀ẹ́ mi. Olórúkọ rẹpẹtẹ.
Tẹ̀lé mi ká lọ yàrá.
Kàrà. Mabel. Nífẹ̀ẹ́ mi.
Kàrà, kàrà, kàràmọ́tù.
Ah! Èèyàn máa ní ká o. Ìwọ. Wọ́n tí mo ti gbókàn lé pé èèyàn gidi ni ẹ́. Aṣọ mọ́lẹ́lẹ̀ ni ẹ́ tó ń gbé sórí bẹ́ẹ̀dì rárá rárá. Sórí mi lè ever imagine pé you are this kind of a person, mi lè ro ó. Ìwọ wá dẹni tí mo pè lórí fóònù. Is that Kara? Yes, èmi ni. Ṣé night lẹ fẹ́ àbí all night èmi? Ah, mo ti yọ̀ dẹ̀ jù láyé mi ṣá. Wọ́n tàn mí jù. Ìwà rere máa kò ṣé ó dáa kí wọ́n máa ṣòro mọ́ ni torí Ọlọ́run. Kara, lóòótọ́ mo ti rò pé bóyá ìdùnnú mi nìyí torí Ọlọ́run. Aṣọ wọ́ọ̀sì ìyàwó ilé mi gan lọ. Kí ni mò ń wá kiri gan? Kamsin, what are you looking for? What is this that is happening to you? Mo rí àmì sílẹ̀ dé level pé irú wọ̀, good for nothing fool. Bí tiẹ̀ yìí, mo gbé e láti ibi tí o wà nínú ẹrọ̀fọ̀. Mo sọ ẹ́ dèèyàn gidi. Look at where you're living in your life. Ṣo lè ever rò pé o lè wá bí ní gbogbo generation ẹ? You wan hide everything fún mi. Èmi náà sọ, mo sọ pé o ní tattoo lára, ó wà lápá, wà níbí, wà níbí rẹ̀. O ní kí n tó di pé àwọn parents ẹ kú. How can you be like this? Mi mọ kọ́ tó pè é mọ́ sí i. Nífẹ̀ẹ́ mi. Oh, is it Kara or whatever? With Karamoto àbí kí ló ń jẹ́? Or maybe anyone. You are just ah! Ọmọ tó ṣẹlẹ̀, ọmọ tó ṣẹlẹ̀. Mo fún ẹ 2 days péré. Everything tó bá jẹ́ títí ẹ, tí mo rà fún ẹ, má tó bá fara kọ máa tẹ́wọ́ ẹ̀rùn. Everything pátápátá máa kó lọ. But ṣo ní everything tó bá nu lé ìgbà tó wọlé, tó bá tó wà ń bẹ̀, tó wà stationary, tó wà títí kan aago, tó wà lórí wall yẹn, má fọwọ́ kàn, because if you do, I know how to get you, ṣọmọ. Mọ bí mo ṣe lè rí ẹ, máa fọlọ́pàá kó gbogbo ìdílé ẹ pátápátá. Àti màmá ẹ̀ tó gbogbo pé màmá ẹ̀ ti kú, kí màmá ẹ̀ wà láyé máa kúrò pé ìyá kú, ìyá oníyà, ah, kò sí wàhálà, máa ṣe irú ẹ̀ fún ẹ. In 2 days, if I return here and I find you in this place, you're a dead meat. Má jẹ́ kí n pàdé ẹ tí bá padà sí I mustn't see you again.
Ẹ jọ̀ọ́, my daddy. Bàjẹ́ tèmi ti tán. Ah, ó ga jù. Ah, hey. Hey, what a miracle. Ah, kì í réwu lọ́sàn-án. Wonder ilé tún le. Wonder shall never end. Eléyìí má wàá yà mí lẹ́nu ké. Eléyìí pọ̀ fún mi gidi gan o. Mi ì tiẹ̀ lè comprehend ẹ̀. Kò tiẹ̀ yé mi. Tí ẹ̀rẹ́ tó máa ṣàlàyé fún mi. Àbí? Irú changes wo wá ni mò ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta? Ah! Ká ní tẹ́lẹ̀ ni. Well done, sir. Wọ́n á ti jáde. Kọ́kọ́ àti wọ́n á kàn dé láti ibi iṣẹ́ báyìí, wọ́n á jókòó látàárọ̀ dalẹ́. Wọn ò ní jáde lọ, wọn ò ní ṣe kankan. Ah! Ó ti yá, wọ́n ti mú kọ́kọ́rọ́ tẹ́lẹ̀, wọ́n á ti mú kí wọ́n á ti jáde lọ. Ẹ ní rí wọn lóru, ẹ lè má rí wọn 2-3 days, wọn ò ní wọlé wá sùn. Ló wá di pé ìtọ́jókòó ti weekend iná wo bọ́ọ̀lù látàárọ̀ dalẹ́. Ah! Eléyìí lè kú. Wọ́n á tún wá jókòó, kọ́nà iná máa jókòó sí lẹ́nu ọjọ́ mẹ́ta.
Ah, ètò ìṣẹ̀lẹ̀ yóò yé mi o. Kò yé mi rárá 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 ni. Ah ah. Àkómọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Bí wọ́n ti forí kó jábí ìta ni. Ìta náà sì máa ń kọ́ irú wọn wá sílé.
Kò lè yé ẹ, kò lè yé ẹ rárá. Bó ṣe máa ń sọ̀rọ̀, ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ pé wọn ò gbà mí mọ́ ẹ lọ́wọ́.
Ìgbà tá a kéré jù báyìí lọ gan-an, mi ò sáré kiri pé bóyá kéèyàn kan má gba káùsì mọ́ mi lọ́wọ́ o, kinní kan kinní kan ló ṣẹlẹ̀ dẹ̀ pàkó ká má ti wàá sọ gbàtà ti rí báyìí. Ìsín ni màá máa sáré kiri pé èèyàn kan fẹ́ gbà ó fẹ́ gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́. Ó ń pẹ́ dànùdànù, ó ń pẹ́. Kí ni gbogbo yẹn? Ọ̀tọ̀ bá gbẹ̀ kí ni big D jọ? Kí ló wà lára ẹ̀ tó jẹ́ big D? Kí ló ń ṣe fún orí wo ló ṣe fún mi gan? Èmi àti àjòkò sínú ilé, ò ní bá mi sọ̀rọ̀, ò máa jáde lọ ni. Ò kí ni à ń ṣe bí lọ́kọláya tó wá sọ pé wọ́n máa gbọ́ fẹ́ gba ẹ̀ mọ́ èmi lọ́wọ́. So ló wà bẹ́ẹ̀. I don't care. I don't give a hoot whatever happens. Mi tẹ̀ tí ì rí nǹkan náà tó fẹ́ ṣe mímí kó lè mímí.
Mo rẹ́ni kejì, mo rẹ́ni kejì, mo rẹ́ni kejì. Can you leave me alone, please?
Seriously, I don't know. You are acting guilty. There's guilt written all over you. Wọ́n ti lé ẹ àbí ìta ti nù ẹ́ dáadáa. Stop what? Nígbà tí mi rí ẹ lérí tẹ́lẹ̀, ó lè lè rí ẹ kí n má sọ̀rọ̀.
Ojú kàrá ń tànà nígboro. Kàrá bójú tutù nílé. Ọmọ àsè ó dáyàn mọ́ Kàràmọ́tù lọ́mọ yẹn.
Make I dey go.
Kàràmọ́tù kàrá.
Make I go.
Ó fojú tutù nílé.
Who I go open up for gate?
Fa ojú kàrá ń tànà nígboro. Kàrá yìí sọ máa ṣe. Ẹ̀yà kò lọ́nà ẹgbẹ́ Kàràmọ́tù lọ́mọ yẹn.
Okay. What about Kudi? Make I go. Okay. Kudi, you come give me for there.
Ẹni ò mọ kàrá nífi Kàràmọ́tù yẹ.
Oh, to mandala. You are. Hey.
Ẹ bá fi kàrá sí o, Kàràmọ́tù lọ́mọ yẹn. Kàràmọ́tù. Kàràmọ́tù. Kàràmọ́tù lọ́mọ yẹn. Ọmọ òkàrẹ́, ọmọ òyọdẹ, ọmọ òsùn ẹgbẹ́, ẹ bá mi gbé fún Kàràmọ́tù o. Kàràmọ́tù. Kàràmọ́tù. Ganga ganga ganga, I dey feel you. I dey feel you. I dey feel you. Kàrà ọmọ tó dẹ̀nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ, kàrà ọmọ tó ti màrà. Tẹ̀lé mi ká lọ yàrá. Kàrà kàrà Kàràmọ́tù. Kàràmọ́tù. Kàrà kàrà Kàràmọ́tù. Kàràmọ́tù. Kàrà kàrà Kàràmọ́tù. Ganga ganga ganga, I dey feel you. I dey feel you. I dey feel you. I dey feel you. Kàrà ọmọ tó dẹ̀nà gẹ̀rẹ́, ọmọ tó dẹ̀ rẹpẹtẹ, ọmọ tó dẹ̀ kẹrẹ, kàrà ọmọ tó ti màrà.
Ó yà mí lóko mo rù òdìlé. Mo pàdé àríjẹ má lè fẹ́ nìkan o.
Tẹ̀lé mi ká lọ yàrá.
Ní kí ló ṣe tí mo rù òdìlé?
Kàrà kàrà Kàràmọ́tù.
Mi fá mi irun mi sátà kó sì bọ́ síbí.
Kára adé má lè gbàgbé mi.
Ọ̀rọ̀ tá à ń sọ dùn látàárọ̀. Ṣé wàá sọ fún mi pé o ò mú nǹkan kan wá? As in o ò gain anything. O wá tí wàá bá wa báyìí. Kò jọ.
Ọ̀gbẹ́ni Kàrámọ́tì, wojú mi kò wò mí dáadáa, ó fọ́ǹbù gan.
Gidi.
Àti ni ó fọ́ǹbù gan, ó bójú mi jẹ́, ó bẹ̀yìn mi jẹ́. Jọ wá, ṣé irú ẹ ló yẹ kó tún padà wá sábẹ́tẹ̀ yìí? Ìgbà tó bá tẹ̀ tún wá dé gan-an, tún wá dé òde lọ́wọ́ òfin empty handed level ló bá wọlé.
Ọlọ́run.
Wá, ṣé irú ẹ ló yẹ kí bàbá yẹn ká? Kí bàbá yẹn tó ká ẹ̀ kó yẹ kó ti wà ní fàkìá. Ó mọ̀ gbogbo owó kó ti ṣe coded. Gbogbo ọlá.
Máa gbọ́, máa gbọ́. Èmi ti rò pé tó bá máa fi dé lásán, bóyá kó Fẹ́mi àti Ẹnfẹ́nsà ni kó fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Wá dé, wọn bí ẹ dá.
Kò gbé
Ọ̀gbẹ́ni wọlé kó gbówó jáde o. Èmi mọ̀ pé rọ́ ló ń pa.
kò gbé àyẹ́sì, kò gbé owó wá.
Eléyìí tó ń wo ìwé ìbáwò níyà bàbá ìbáwọ̀ lù yìí. Àójójú gan o.
Olófò nìyẹn. Jẹ́ fílẹ̀ náà. Ìgboro lọ̀gá wà.
Ọmọ wa náà ni.
Àwọn òsùn a máa sùn. Má wọrí, a máa wá client kù. Ọjà ṣì wà ní ṣọ́ọ̀bù.
Ṣe pàdé wá dúró dúró ṣàlàyé kárí ẹ̀yà àwọn wájú yà wẹ̀. Àwọn dẹ́rù ṣì wà Kàrámọ̀tù.
nílẹ̀ jẹ́ a máa lọ àwa ti sáyé. Kàrámọ̀tù. Má dọ̀dọ̀ mi tó bá mú ọkàn wá o.
Ìyá abiyamọ tó tọ́.
Màmá nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ gan-an, mo fìlì fún yín o. Nígbà tọ́lọ́run máa gbé yín, ó gbé yín láti grass, ó dẹ̀ promote yín lọ sí grace.
Lọ́wọ́ kan.
Ṣé nígbà tẹ́ wá fẹ́ já, ẹ kàn já padà láti grace bá àfi grass.
Àfi bí ìgbà tí yóò bá já láti kókó wa oṣù wálẹ̀. Màmá ẹ má bínú, ẹ̀yin náà ẹ mọ ọjà. Ọjà ló kùn.
Ẹ
Ọjà ló kùn, mi lè ṣí fún yín o.
Ẹ mú ọjà
Àárín yín ná Kàrámọ̀tù.
Kí ẹsẹ̀ ẹ má wọlé this time. Ṣé the other time tẹ pọ́n yẹn ẹsẹ̀ wọlé mà. Ẹ pọ́n dáadáa this time around. Ẹ mọ̀jà kẹ pọ́n o. Ẹ pọ́n ẹ fá Kàrámọ̀tù pọ́n o.
Bó ló ti mọ àwọn wèrè, àwọn tó ti ṣubú lọ́mọdé torí wọ́n ti gbálẹ̀. Ṣó tán ẹ àbí ó tán? Ṣọ́ra yí ẹ lóde ọkọ ìyàwó, ṣọ́ra yí ẹ lóde ọkọ ìyàwó. Ẹni lọ yáwó èlé nítorí afẹ́ ayé, ẹni lọ yáwó èlé nítorí afẹ́ ayé. Ṣọ́ra yí ẹ lóde ọkọ ìyàwó. Ó tán bí ó tán. Ó fi wà òṣì ṣọmọ nìwọ yìí àbísùnwó ná pàpà ńlá gé ọmọ pàǹdùkú wòsíwòsí. Ìwọ mo ní kó dùn mí nú, ojóyè ọmọ apanilẹ́kún. Ẹ ebi ìwà òṣì ẹ̀ sìn o ti fi kóbá rẹ̀, àbó fi kóbá rẹ̀. Olóńgbò òyìnbó òṣìṣẹ́ wọn ò lè rí ìyá tó bí ẹ ń bẹ̀. Ọ̀fà àlejò ṣé lé àlejò tán ni wọn ò lè rí níbi iṣẹ́ yín náà kọ́ ló tún padà wá báyìí. Tó jóye bó ṣe lọ ló ṣe bọ̀ ẹ, àbí kì í ṣe bóyá lọ ló ṣe bọ̀, kí lẹ́ mú bọ̀? Ẹ fẹ́ dógún, ẹ fẹ́ dọ́gbọ̀n, ilé tẹ́lẹ̀ ẹ̀ tún ṣe fún wa. Tẹ́mi ti fọ́fọ́fọ́fọ́ tó tún máa jẹ́ káwọn èèyàn kan máa jèrè ọ̀rọ̀ lára tèmi báyìí o. Sórí ibi tó bá yí ara ẹ dé, tó fi wà òṣì orí burúkú ìwà tó fi kó bára ẹ. Ṣé wà náà àwọn tẹ̀kan yẹn, àwọn ọ̀rẹ́ ẹ ni, àwọn ọ̀rẹ́ ẹ ni. Ó dìgbà tó bá fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí tó mọrú èèyàn tó jẹ́. Ìwà èèyàn ò lè má bá àwọn wèrè yẹn rìn gan kí wà ẹ̀dá kékéké mo yan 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 mo wí wí wí.
Àràfọ̀jú tutù nílé. Yẹ́yẹ́ ojú kàrà ń tọ̀nà nígboro. Kàrà fojú tutù nílé. Ọmọ àṣẹ ó dáyàn mọ́ Kàrámọ́tù lọ́mọ yẹn, Kàrámọ́tù kàrà. Ó fojú tutù nílé. Wà ojú kàrà ń tọ̀nà nígboro. Kàrà yìí sọ máa ṣe. Ẹ̀yà gò lọ́nà ẹgbẹ́ fún Kàrámọ́tù lọ́mọ ẹ. Ẹni ò mọ kàrà nífi Kàrámọ́tù sí ẹ. Ẹ bá fi kàrà sí ẹ o. Kàrámọ́tù lọ́mọ ẹ. Kàrámọ́tù. Kàrámọ́tù. Kàrámọ́tù lọ́mọ ẹ. Ọmọ òkàrẹ́. Ọmọ òyọdẹ. Ọmọ òsùn ẹgbẹ́. Ẹ bá mi gbé.